Ni kò fi mí dá.
Fi mí dára ire ẹlẹ́dàá mi.
Ara ire ni kò fi mí dá.
Má jẹ́ mọ́ kúrò láyé mi o.
Ara ire ni kò fi mí dá.
Ṣe mí lógo àìdíbàjẹ́.
Ara ire ni kò fi mí dá.
The Lord of possibility.
Ara ire ni kò fi mí dá.
Unchangeable changer.
Ara ire ni kò fi mí dá.
Báwo ṣùgbọ́n ayé mi o.
Ara ire ni kò fi mí dá.
Má fìyà jẹ mí, má jẹ́ ń jìyà.
Ara ire ni kò fi mí dá.
Gbàdúrà mi ẹlẹ́dàá mi.
Ara ire ni kò fi mí dá.
Lójú ọ̀tá arónípín.
Ara ire ni kò fi mí dá.
Aláròpin ẹ̀dá ọmọ Ádámọ̀.
Ara ire ni kò fi mí dá.
Má ṣe mí bí ò ti wù mí bàbá.
Ara ire ni kò fi mí dá.
Yà mí lẹ́nu pa mí lẹ́rìn ayọ̀.
Ara ire ni kò fi mí dá.
Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o.
Ara ire ni kò fi mí dá.
Jẹ́ kí n rí ojú rere rẹ.
Ara ire ni kò fi mí dá.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ara ire ni kò fi mí dá.
Ara ire ni kò fi mí dá o bàbá.
Ara ire ni kò fi mí dá.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ara ire ni kò fi mí dá.
Fi mí dára ire ẹlẹ́dàá mi.
Ara ire ni kò fi mí dá.
Má jẹ́ mọ́ kúrò láyé mi o.
Ara ire ni kò fi mí dá.
Ṣe mí lógo àìdíbàjẹ́.
Ara ire ni kò fi mí dá.
The Lord of possibility.
Ara ire ni kò fi mí dá.
Unchangeable changer.
Ara ire ni kò fi mí dá.
Báwo ṣùgbọ́n ayé mi o.
Ara ire ni kò fi mí dá.
Má fìyà jẹ mí, má jẹ́ ń jìyà.
Ara ire ni kò fi mí dá.
Gbàdúrà mi ẹlẹ́dàá mi.
Ara ire ni kò fi mí dá.
Lójú ọ̀tá arónípín.
Ara ire ni kò fi mí dá.
Aláròpin ẹ̀dá ọmọ Ádámọ̀.
Ara ire ni kò fi mí dá.
Má ṣe mí bí ò ti wù mí bàbá.
Ara ire ni kò fi mí dá.
Yà mí lẹ́nu pa mí lẹ́rìn ayọ̀.
Ara ire ni kò fi mí dá.
Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o.
Ara ire ni kò fi mí dá.
Jẹ́ kí n rí ojú rere rẹ.
Ara ire ni kò fi mí dá.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ara ire ni kò fi mí dá.
Ọ̀rọ̀ náà tiẹ̀ tí wá sú mi báyìí. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. I'm tired. This will be the sixth time tí mo máa máa ṣe lè. Ọlámipọ̀.
Yẹ́misí, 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 kò sí nǹkan kan tá a máa ṣe, a máa abort ẹ̀ náà. A máa abort ẹ̀, ó ti sú èmi náà, but kò sí any other thing tá a fẹ́ ṣe, please.
Ọlámipọ̀ sí. Ọlámipọ̀ máa gbọ́ mi. Sórí mi ò sọ pé mi ò ṣẹ́yún o. But see, my life is at risk. Don't you get it? Eh?
Bí báwo nǹkan tó ń sọ yìí ni.
Eh? Kò yé ẹ, o ti gbàgbé. Èmi mọ̀ pé ó máa gbàgbé. Ó mọ̀ pé ẹni tó ṣègbọ̀nsẹ̀, ó possible kó gbàgbé. But ẹni tó kò lè ever gbàgbé rẹ̀. Ó ti gbàgbé pé doctor sọ fún wa ń jọ yẹn pé tí mo bá ever try abortion, womb mi máa damage.
Sí, má dà bọ̀bọ̀ dókítà ọ̀dẹ̀ yẹn lóhùn ẹ́. Ibi tó yẹ ọpọlọ ẹgbẹ́ mọ́ ló sọ̀rọ̀ mọ́ yẹn, ibi tó mọ̀dé ló sọ̀rọ̀ mọ́ o. Àbí àwọn bàbá bàbá ẹ̀ wọ́n wà níbì kan tó ń ṣiṣẹ́ yẹn jùlọ, àwọn bàbá ìyá ẹ̀ wà níbì kan tó ń ṣiṣẹ́ yẹn jùlọ náà. Àbá nǹkan kan náà ti kọ́kọ́ ṣe kó tó di pé òun bẹ̀rẹ̀ sí ń ṣe ni. Ah, bọ̀bọ̀ eléyìí tí mo ṣẹ̀ mọ́ ẹ, òun gbóná bí ajere ni. Yàtọ̀ sí òṣì tóun ṣe káàkiri. Ó ní wúńbẹ́ máa bàjẹ́, òun ló dá ẹni. Tí ò bá dá méjì kó wá dá méjì ẹ̀. Then ìwọ gan, o mọ bó ṣe máa ń gbé fault sórí èèyàn. Ṣé gbogbo ẹ̀ náà ló fi jẹ́bi mi ni? Yẹ́misí, mo ní ṣe fault mi ní gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ ni. Ó mọ bá ṣe máa ń ṣe náà, ó mọ̀ pé tá a bá ti ṣe, tó bá ti di pé àwa protected, ó mọ bó ṣe máa ń ṣe pé wà á take care ara ẹ̀, ó wá lọ sùn, ó sùn. Kí ló ń ṣe tó ń sùn gan-an? Ṣé mo fi Valium 5 sí ni? Àbí sedative ni mo dà sí ẹ lára?
Ọlámipọ̀sí, ṣé ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu ẹ̀ rèé? Ṣé ọ̀rọ̀ òṣì tó yẹ kó máa sọ rèé? Má worry.
Má bínú jọ. Má bínú. Mo mọ̀ pé wàhálà yẹn ń wọ èmi náà lọ́rùn ni mo ṣe ń complain bẹ́ẹ̀ yẹn. Okay. Kò sí nǹkan tó máa ṣe, ṣùgbọ́n a máa ṣe náà ni.
Ah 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 ah, ó ní pé ká ìṣẹ́ oyún náà ló wà.
Ẹ jọ, orí kí ọlá fẹ́ wà? Ẹ orí kí ló fẹ́ wà?
Mi ò lè ṣe oyún torí pé oyún ló di okùn ẹ̀mí mi rọ̀. So mi ò lè jẹ́ kó wá já. I cannot do it.
Listen, Yẹ́misí, èmi ni mò ń bá ẹ sọ̀rọ̀ pariwo báyìí lé mi lórí àbí? Ẹ èmi ló ń pariwo lé lórí bẹ́ẹ̀ yẹn àbí? Fine! Ká ní decision yẹn lórí oyún yìí. Do you know one thing? Count me out!
Eh, you are counted out. I'm gonna be a single mother, so please.
Fine.
Yes.
Ṣe single mother. Má sọ pé lórúkọ mi kan.
Eh.
Má sọ pé bàbá ẹ̀ kọ́kọ́ wà mí kan o. Jẹ́ single mother. Wàá rí tọ́rọ̀ bá wù ẹ̀ wá ní wàá bá ẹ̀ single mother kọ́.
Ọlámipọ̀sí.
Honey? Pẹ̀lẹ́. How was work?
Yeah, we thank God.
Really?
Ẹ pẹ̀lẹ́ kúlé ṣòwò okay.
Pẹ̀lẹ́, mo wà okay.
Darling, gbogbo àwọn clients wa tá a jẹ lówó àti sanwó wọn tán pátápátá lónìí.
That's very good. That's very good. Owó àwọn Platinum PLC kò ṣe ẹ̀sán check wọn.
What are you talking about? Ṣé kí n tó kúrò nílà ló ti ní, darling, make sure pé o san owó àwọn platinum. Bí mo dẹ̀ ṣe dé ibi iṣẹ́, ó ní mo kọ́kọ́ make sure pé mo san.
I trust you. I trust you.
Thank you, love.
Sweetie, wọ́n ní pé ọkọ tó bá ṣiṣẹ́ déédéé, ó gbọ́dọ̀ ṣe kí ni?
Yeah.
Ó gbọ́dọ̀ ní àsìkò tó máa fi gbádùn. Ó gbọ́dọ̀ gbádùn déédéé.
Fantastic.
Ìyẹn mi pé kọ́ mi, mo ti ṣiṣẹ́ sọ́fíìsì tán, mo ti wá délé ńsìn, mo wá ready láti ṣe kí ni?
Mm?
I am ready to pamper you silly.
Oh my God.
Sórí gbogbo nǹkan tó fi ń pamper èèyàn.
Mm.
Ṣé oúnjẹ ni? Ṣé hot bath ni? Think about it, whatever. Àti yẹn gangan gangan tó fi ń bọkùnrin jẹ́, gbogbo ẹ̀ ni mo máa fi sú ẹ.
Oh my God. Darling, do you know one thing? I want to be pampered.
Really?
Yeah. Secondly, ṣé o mọ oúnjẹ tí ọkùnrin máa ń fún obìnrin jẹ tó máa ní, darling, mo ti yó, ó ti kàn mí lọ́fun, máa fún ẹ̀jẹ̀ lẹ́nu.
I'll pamper you silly.
Ah, let's start. I can't wait.
Really?
Ah, my God.
Ọlámipọ̀sí. Ọlámipọ̀. Ah, ṣé ọmọkùnrin dẹ́ bẹ̀rù Ọlọ́run ṣá? Kò tiẹ̀ wò pé tí mo bá kú ńkọ́, eh? Pẹ̀lú gbogbo nǹkan tí dókítà dẹ̀ sọ fún wa. Ah, torí pé òun ti níyàwó sílé, ó wá rò pé ó lè máa ṣe mí báṣubàṣu níta. Ah, mo kọ́ tẹ̀. Ọlámipọ̀sí. Ah, ó dẹ̀ tún kọ́ tiẹ̀. Okay, no problem. No worry.
Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ìfẹ́ ni, ìfẹ́ níkà, ìfẹ́ ló ṣe mí bó ṣe wù. Mo wọkọ̀ ìfẹ́ tán, mo ti padà sí èbúté wá dógùn.
Sí mi sí tọrọ́bù, sí mi sí tọrọ́bù.
Inú dé nífẹ̀ẹ́ mi o. Gbogbo nǹkan tó bá gbà la máa gbà fún mi, ò ní ṣe oyún eléyìí o. Mi tẹ̀ ní ṣe lè this time around.
Ó dẹ̀ pick call ẹ̀.
Mi ò lè pick ẹ, máa pick call lóru báyìí.
Kí ló dé? Ta ló ń pè ẹ́?
Ti ọ́fíìsì ni.
Wọ́n ń pè láti ọ́fíìsì lóru yìí.
No, as in ọmọ PA mi yẹn. So mo ní kó draft nǹkan kan pé tó bá ti ṣe tán kó pè mí. So màá lè bá endorse ẹ̀ ló ń torí ẹ̀ pè mí. But kò wá ṣe irú háà báyìí ló yẹ kó pè mí.
Ẹ ṣe bí wọ́n ló ní kó pè é. Ìwọ náà ló fún níṣẹ́, ó lè ti ṣe nǹkan tó ní kó ṣe tán. Àdé ìpè kó tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ náà.
Darling, no matter how much important tó ń kó jẹ́, kò lè important tó nígbèsí ayé mi. Láti àárọ̀ títí dọ̀sán, ọ́fíìsì lónìí, alẹ́ báyìí, iṣẹ́ ilé, okay. Tí ẹ máa ju fóònù yẹn pa gan.
Okay. Ṣé wàá okay? Mi ò máa dọ́dọ̀ ẹ̀. Àbírú àkóbá wò lélẹ́yìí báyìí? Can you talk? Somebody help me. Ẹ jọ̀ọ́, uncle, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ help me.
Báwo lèyìn náà ṣe ń ṣe tẹ́ fi gbé ní ẹlẹ́ni báyìí torí Ọlọ́run?
Ẹ pẹ̀lẹ́. Ẹ can you talk? Ẹ bá mi gbé sínú mọ́tò yìí. Ẹ bá mi gbé sínú mọ́tò. Help me sí. Pẹ̀lẹ́. Ó yẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn. Just wọlé. Díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Ó yá, wọlé. Ok, ló dé. Ẹ ṣé uncle, ẹ ṣé, God bless you. Ẹ ṣé. Má máa fúnra ẹ ní stress o, ẹ má gbé gbogbo problem ayé yìí sáyà o, because life is too short. Wà take things easy.
Ẹ má bínú mà.
Ah, no problem.
Ilé mi ni ó wà ní that next building after that.
Okay, all right. Pẹ̀lẹ́.
Yes.
Ṣáà take it easy. Tó bá ti délé, kó ṣáwà, kó lọ sùn. Life ò lè tó gbogbo bó ṣe ń take care ò jọ o.
Yes, ma.
All right.
Ẹ ṣé.
Ah, jọ̀ọ́, excuse me. That's my husband. Hello? Ah, mo ti fẹ́ délé. Mo wà ní small situation kan ni, but mo ti sort everything out. Ó máa rí mi sìn. Tí a miss me. I love you too, darling. Okay.
Àǹtí mi ò tiẹ̀ béèrè orúkọ yín.
Ayọ̀ mi pọ̀ sí, ọlá mi pọ̀ sí, Gbọ́lágadé.
Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà mi, kí n gba nọ́mbà yín.
Oh, all right. Kí lórúkọ tiẹ̀?
Oh, ìyá mi sí kòkà ni mà.
Oh, nice name. Let me see. Ọlọ́run máa yẹ gbogbo wa sí.
Mo ṣe àwọ̀ náà.
Pẹ̀lẹ́.
Mo ń wo mọ́tò yìí náà.
Ṣé ọkọ yìí ló wà ní orí?
Yes, ọkọ mi ni. Ó ṣe é ṣe ọ̀gọ́.
Oh, cute. Mo ti fi nọ́mbà mi síbẹ̀.
Ó ṣe jẹ́. All right, thank you.
Yes, ma.
Ó ṣe.
Ráìsì rẹ̀ ẹ̀wẹ̀ rèé. Combination tó lágbára jù ni mò ń tà. Ẹjẹ́ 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 ẹ̀yẹ́ wò jọ. Ráìsì ti jiná o.
Ìyá Kàbírù, ẹ kúlé o. Ẹ kúlé o.
Yẹ́misí, báwo ni?
Ẹ dúpẹ́. Bẹ́ẹ̀ tà, bóò ni?
Báwo ni ẹ kú ọjà? Báwo ni ṣó rọjú díẹ̀?
Bóò ni sájẹ́ wá, èló lẹ ti pa?
Wo kò yé mi sí o. Àbí ẹni pé ń ṣe làwọn èèyàn gbin ráìsì, gbin ẹ̀wà, gbin iṣu sílé wọn, wọn wá lóúnjẹ o. Kódà bọ́n bá tiẹ̀ gbin ráìsì, gbin iṣu, gbẹ̀wà, ṣé wọ́n gbin búrẹ́dì náà ni? Wọ́n ra búrẹ́dì kan.
So látìgbà tí mo ti lọ, ẹ tí ì rí nǹkan kan pa.
Ọlọ́run, ìwọ̀nba ráìsì tí mo bu èmi fúnra mi mo jẹ́.
Irú rádaràda wo wá lélẹ̀? Èmi náà ni mo máa lọ sọ́jà, èmi ni mo máa sóúnjẹ, nítorí pé mo ní pé kẹ́ ẹ̀kọ́ tó oúnjẹ kẹ́ ẹ̀ pa owó báyìí, ó tún difficult fún yẹn, ẹ̀rí yẹn ṣe. Ah, wo ti sú mi o, àbí kí tiẹ̀ ní gbogbo ilé gan sìn.
Wá Yusuf Yẹ́misí, ẹ ṣé mi ni mo fẹ́ máa ra oúnjẹ jẹ fúnra mi ni? Ah ah, Yẹ́misí, Yẹ́misí, ò lè rọra. Ah, kí ló dé tó ń sọ̀rọ̀ sí mi báyìí? Ẹ́ o ṣáà mọ̀ pé èmi náà ń ṣe ọ̀lẹ ọkùnrin fún ara mi.
Òun ṣọ̀lẹ̀ ọkùnrin, òun ṣọ̀lẹ̀ ọkùnrin ló wà níbẹ̀ ni mo lọ látàárọ̀. Àwọn ẹgbẹ́ ẹ̀ tí àwọn ọmọ bá ti wà nírú condition yìí, ọmọ máa kẹ́ ẹ ní ọmọ máa gẹ̀, ọmọ lọ máa powó wálé fún èmi rìn kiri nínú òrùn lóun ṣọ̀lẹ̀ ọkùnrin.
Ah, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ah, ṣé bẹ́ẹ̀ mi náà ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé mi rè ni? Ẹ àbí torí pé ẹ mo fẹ́ gba oyún, mo fẹ́ gba oyún tipátipá kí n gba oyún lọ́wọ́ ẹ̀, òun kọ́ ló sọ wá dé èrò búkà táwa ń ta ráìsì tẹ̀wá káàkiri ni. Ẹ ó mọ̀ pé ilé ọlá lèmi náà ti wà kó tó di pé mo gba oyún ẹ̀ lè dé bá mi o. Ẹ mọ nǹkan tó ń sọ, bẹ̀rù Ọlọ́run.
Wò ó, sórí ní gbogbo ètò ìsọ yẹn. Nǹkan tẹ̀mí ṣàmọ̀ ni pé èmi ò fòṣì, ó ti sú mi, ó ti sú mi, mi ò lè máa jẹ̀yà báyìí. Ah, àbẹ̀wò ni ẹ̀ ń ṣe rádaràda.
Mo ń ṣèṣì. Ṣé mo ń ṣèṣì?
Wàhálà mọ̀lẹ́lẹ́kẹ̀ Yẹ́misí. Ọlọ́run máa jẹ́ rí. Ọlọ́run ní jẹ́ rí rẹ̀.
Ẹ káàsán lé o. Ẹ káàsán o.
Yẹ́misí, jọ tó lọ́dọ̀ mo fi Ọlọ́run bàbá ò ní sórí burúkú, ayé ò ní bàjẹ́. Mo jọ dáríjì mi, sórí foyún yẹn lẹ̀, ṣùgbọ́n màá tún fẹ́ lóyún mi, ṣùgbọ́n tó bá ti bẹ́lẹ̀ tán màá fẹ́ lóyún bíi méjì sí.
Àǹtí,
Torí Ọlọ́run mo promise ẹ̀, Ọlọ́run tí má parọ́ káyé mi dé bàjẹ́.
ẹ káàárọ̀ o.
Jọ jọ jọ.
Ẹ káàárọ̀ mà.
My dear, pẹ̀lẹ́.
Yes ma. Yes ma.
Jókòó, jókòó, jókòó.
All right ma. Ẹ ṣé ma.
Sweetheart, ibi tó sọ pé ó gbé sí kọ́ ló gbé sí. Bedside ẹni mo ti rí.
Okay.
Má bínú lọ. Meet Yẹ́misí, ìkan nínú àwọn àbúrò mi.
Oh.
Yẹ́misí, meet my husband, my love, Ọlámipọ̀sí.
Okay ma. Ẹ káàárọ̀ ma.
Ọlámipọ̀sí.
Ee, àbúrò, báwo ni o?
Ẹ kújọ́ mẹ́ta.
Ṣàlàáfíà ni o. Ẹ pẹ̀lẹ́, kú ọjọ́ mẹ́ta o.
Sweetheart, ó ṣe wá máa lọ síbi iṣẹ́. Ó ti gbàgbé pé ó ní presentation ni.
Yeah.
Yes, come on. Yeah. Ó tètè wá máa lọ. Pẹ̀lẹ́ dà. You're looking so cute. Oh, that's my husband.
Thank you.
Yeah.
Oh, ṣé mi máa sweat ya?
Oh, sweat o. You're cute as ever. Oh, sweat o. You're cute as ever.
But mo ń sweat láti náà.
No, kò wà obvious now.
Sure.
Ó kàn wá a little nervous ní bóyá torí presentation yẹn.
Presentation ti ọ́fíìsì àbí?
Ó máa wà okay. Ṣebí ìwọ ni? Ìwọ ni now.
Mm.
You know I love you.
I love you too.
Má pẹ́.
O ṣé.
All right, darling.
All right.
Yes, má pẹ́ o.
I love.
Ó jẹ́ má lọ má tutù.
You love.
All right, darling.
Ó dàbọ̀ sá.
All right.
Ẹ wo àǹtí, ọ̀rọ̀ kan ni mo wá rí yín fún.
Eh?
Ọ̀rọ̀ ìgbésí ayé mi.
Kí ló fẹ́ rí?
Àánú.
No, rárá sá, ẹ̀yin kọ́, ìyàwó yín ni mo sọ, ẹ̀yin kọ́ sà.
Èmi ló ń bá wí.
Ṣé mo bó ṣe sọ pé òun fẹ́
rí mi fún ọ̀rọ̀ àbí òun fẹ́ rí ẹ fún ọ̀rọ̀ ìgbésí ayé òun. Bóyá nǹkan tí mo lè dá sí, ṣé o ṣe nǹkan tí mo lè dá sí?
Ah, rárá sà.
O sure?
Bẹ́ẹ̀ ni.
Tó bá fẹ́ ní help, mo ṣetán láti help ẹ.
Ah, mo wà.
O ní ṣorí burúkú jọ tó bá ṣe understand. All right, love.
Okay, honey.
All right.
Okay, dear. Oh, yeah. All right. Bye. I catch it.
All right.
My husband, ever so helpful. Ó like kó máa fún yàn ní advice, kó máa sọ̀rọ̀ oríṣiríṣi.
Ẹ dúró, ọlá mi pọ̀ sí àbí kí náà ń pè é? Ṣé ò kí ń ṣe pé mo fẹ́ fi iná sórí òrùlé mi sùn báyìí ṣá? Ah, mo bu petrol sínú ilé fúnra mi, mo dẹ̀ ṣáná sí. Àbí fúnra mi mo fi kìnìún sínú ilé, mo fi ẹkùn sínú ilé. Mo wá kóṣì jáde, mo ń kóṣì lọ ibi iṣẹ́. Kí n tó dé wọ́n ti balẹ̀ ayé mi jẹ́ mẹ́ẹ̀ jẹ́ n kóṣì padà jọ. Àjọ yanjú ẹ̀ ni.
Wo, má jẹ́ kí ọkùnrin kan ṣe ayé ẹ̀ báṣubàṣu. Má dẹ̀ gbé ọ̀rọ̀ ọkùnrin láyà. Ó ti kéré jù kó máa ro ń pa ọkùnrin all the time lọ. Ó ní gbọ́rọ̀ wọn láyà kó má lọ ṣe é léṣe. Wọ́n ní kí ló dé?
Yé, orí fífọ́ ni o, orí fífọ́ ni o.
Kí ló dé? Ẹ́ kí ló ṣe? Kí ló dé? Kí ló dé pé?
Kwari ti wà lórí mi o.
Orí fífọ́ kẹ̀.
Orí mi ti di kwari o.
Ah
Wọ́n ń fọ́ òkúta lórí mi ni.
ah
Níṣẹ́ láì pé wọ́n park trailers jọ síbẹ̀ tó ń fi ń lòdì òkúta, my God.
ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ bóyá nítorí pé ò lè jẹun láàárọ̀ yìí ni kó tó lọ.
Darling, times without number náà mi ò ń jẹun kankan ò dẹ̀ ń ṣe mí.
Okay, no problem. Jẹ́ kí n sáré lọ bẹ́ẹ̀ wá pain reliever wa.
Ah, ìyẹn better, ìyẹn better. Ẹ ṣó ti gbọ́ wo ọmọ tó máa ṣẹlẹ̀.
Ẹ
Ń ṣe ni kó lọ down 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 downtown ni kó wá lọ sísàlẹ̀ títí títí, okay? Ẹ ibẹ̀ ni kó ti bá mi get oògùn because drugs yẹn nìkan ni ó máa ń ṣiṣẹ́. Tàbí kó bá mi pe pharmacist ọ̀rẹ́ mi yẹn, ẹ Yínká Fátúsìn.
sweetheart, kò ní kí n lọ that far now. Pain reliever wà nílé.
Ah,
I'll be back in a jiffy. Pẹ̀lẹ́ ìjà mo ní pẹ́.
yẹ bàjẹ́. O mà ní sórí burúkú Yẹ́misí. Yẹ́misí o mà ti fẹ́ báyé mi jẹ́ rè. Jọ ọmọ tó wà ní ẹ o mà ní ṣòfò. Má máa ba nǹkan jẹ́, má má sọ̀sọ̀ kó sọ. Ee, má má take care, mo máa mọ nǹkan tí mo máa ń ṣe. Lọ jọ.
Ẹ so ìwọ lè dọ̀bálẹ̀ báyìí. O lè máa bẹ̀ ṣe bí òun ojú mọ́ mi tẹ́lẹ̀ tó ń pariwo mọ́ mi. Ẹ̀yin so o lè dọ̀bálẹ̀ báyìí.
Orí mi ò pé ń gbá yín sẹ́, orí mi dẹ̀ ti pé. Alright. Now tó bá ti dé, sọ pé mò ń lọ. Ó bá.
Kí ló dé?
Abẹ́rẹ́ gbà mí láì ṣàwùsá.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló máa sọ̀rọ̀ ẹ̀dá àwùsá? Ó dẹ̀ ìjàbọ̀ dẹ̀ yìí burú lábẹ́ chair.
Ah, dìde dìde.
But fọ́ lójú di tí ọ̀tá mú ti rí.
Ìwọ tó rí fọ́tò tún dorí kodò. Ẹ bá ti jẹ́ kí n wá bẹ́ẹ̀ wà náà. Pẹ̀lẹ́, ó yá tètè. Ó yá gbà.
Orí yẹn fọ́ mi. Ẹ ṣé. Ọwọ́ mi ń gbọ̀n.
Kí ló tún dé tó yìí?
Ó ti fẹ́ di malaria nìyẹn.
Ah, kò lè di malaria lágbà.
Kọ́ lọ́ má jẹ́ òdi typhoid.
Tètè lógun, tètè lógun kó tó wọ̀ ẹ́ lára jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lẹ́. Ṣó relieve ẹ díẹ̀?
Ah, mo rò bó ń better.
Ah, my dear, jọ̀ọ́ má bínú ṣùgbọ́n.
Ẹ tún máa.
Ṣé wàá rí ọ̀rọ̀ ọkùnrin tí wọ́n ń sọ yẹn? Olórí burúkú ni wọ́n. Olórí burúkú ni wọ́n. Wọn ò dẹ̀ lè ṣoríire.
Àmín.
Particularly tọ̀dọ̀ tiẹ̀ yẹn tó fẹ́ ba ayé ẹ̀ jẹ́ yẹn. Ọlọ́run máa ba ayé ẹ̀ jẹ́.
Àmín Jésù.
Ah, darling, kí ló tó ń ṣe báyìí? Ẹ ìwọ ń ṣépè, òun ń ṣe àmì Jésù. Ṣé ó yẹ kí ẹ máa dárúkọ Jésù síbi tí a bá ti ń ṣépè ni? Kò dáa. Ẹ́ kò dáa. Ẹ sórí ẹ jẹ́ nǹkan ọ̀rọ̀ tó bá mọ̀ dí, má máa dá sí tó yẹn o. Òun fi gbogbo ọkùnrin ṣépè, òun fi gbogbo ọkùnrin ṣépè. Ṣé ọkọ tiẹ̀? Ṣé obìnrin lèmi ni?
Wọ́n kó ẹ jẹ́ kó bá mi ṣépè fẹ́ ni. Ẹ jẹ́ kó bá mi ṣépè dáadáa fẹ́ ni.
Ẹ́
Ó ní ìwọ kọ́ ọ. Ọmọ yìí ni yóò rọmọ kékeré yìí. Káwọn ọkùnrin dẹ̀ máa disappoint kọ́ máa ṣe oríṣiríṣi terrible things.
ṣé orí nǹkan kan láyà mi ni tó dẹ̀ ń fọkùnrin ṣépè? Ṣé mi sí bẹ́ẹ̀ ni? Ẹ àbí daddy of blessed memory yẹn, father in law mi, ṣé wọ́n ń ṣe ọkùnrin láyé wọn ni? Ẹ darling, ṣé orí bó ṣe ń ṣépè yẹn tó bá fura ni ó yẹ kó o mọ̀, o mọ̀ pé mi ló ń ṣépè fún ni. Ẹ bó ṣe ń ṣépè yẹn fún gbogbo ọkùnrin, ọkùnrin lèmi náà, èmi ló ń ṣépè fún. Nǹkan tẹ̀mí mi nìyẹn pé indirectly èmi ló ń ṣépè fún torí pé ọkùnrin lèmi náà. Ah, má ṣépè, má ṣépè wọn. Àti pé ọ̀rọ̀ tẹ́ ń ṣépè fún yìí, ẹ mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀, ẹ mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀, ó jẹ mọ́, ó lè má sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ fún ẹ tán. Darling, see, sorry jèrè my sister. Nǹkan tí èmi ń sọ in particular ni wípé ọkùnrin tó ń ṣépè fún tó ló ṣe nǹkan kan fún ẹ, ó mọ ipò tó wà níbi tó wà ń sìn o.
O mọ̀ bóyá torí iṣẹ́ ló ṣe ń sáré káàkiri, bóyá ń ṣe ló ń sáré àti gba visa fún ẹ sí UK àbí Canada àbí America pé kó o lọ síbẹ̀ kó o lọ máa sinmi. O mọ̀ bóyá ó ti ń plan fún ẹ pé fixed deposit kan àti òun fẹ́ ṣe fún ẹ jẹ́ pé títí ayé ẹ ò ní jíyà mọ̀ wá máa náwó lọ ni. I'm telling you. O rẹ̀ bóyá ó ti ń kọ́ ilé kan síbi kan fún ẹ tó fẹ́ fún ẹ. Ó lè jẹ́ surprise package ni, má ti bínú kọjá yìí. Sórí kéèyàn lè jọrọ̀ ayé, a máa ń ṣẹnu báyìí ni o. O ti gbọ́, à á fi ọ̀rọ̀ síkùn bí àgbà. O ti yé ẹ, èyí ò ní fi gbogbo ẹ̀bínú mo fọlọ́run bẹ́ẹ̀. Mo dọ̀bálẹ̀ fẹ́lẹ́ dá ẹ torí Ọlọ́run mo fà jẹ́ kí n dọ̀bálẹ̀ fẹ́lẹ́ dá ọmọ kékeré ni. Má sọ̀rọ̀ mọ́ jọ. Báyìí lèèyàn ṣe máa ń ṣe tá a bá fẹ́ gbọ́ ayé.
Baby, my dear, ṣé orí gbogbo ariwo tó tún pa yìí náà ẹ́? Ó máa tún jẹ́ kórìí yẹn máa fọ́ ẹ sí ni. Ó ṣe save energy ẹ̀ kò fi kò ṣe fún presentation.
Fantastic. Energy saved.
Pẹ̀lú ó máa tó relieve ẹ̀ wá máa lọ sìn.
Darling, ọlọ́mọdé òṣòpó.
Àmì Ọlọ́run jẹ́ kí mi dòpò. Àmọ́ tí ní kó má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. I don't like it. Ó mọ̀ pé mi ò like kó máa sọ fún mi bẹ́ẹ̀. Ṣó le tó yẹn ni?
Tí mo bá dìde nsìn kí n tó dé ojú ọ̀nà yẹn, màá faint.
In that case, bóyá kí n kúkú pè wọ́n ní ọ́fíìsì kan cancel presentation yẹn fún mi.
Ò ní ṣorí burúkú.
Pẹ̀lú. Ṣé wàá lọ lay down lókè?
Ah, Ọlọ́run má jẹ́ rest in peace. Má jẹ́ ń lọ òkè lọ rest, okay? Gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe jẹ́ máa ṣe ń bí, máa rest ń bí báyìí. Lálejò ẹ bá lọ tán, àjọ bọ́ sókè àlọ́jọ rest.
Ṣé yẹn ṣáà ló fẹ́?
Ẹ
Ọkọ kò ṣáà fẹ́ kí n lọ fi ṣe bébí àti ẹ̀ka.
ẹ má sọ̀rọ̀ yín, ẹ má sọ̀rọ̀ yín.
Oh God, sweetie.
Fi mí dára ire, ara ire ni kò fi mí dá.
Ẹ ló jáì.
Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ẹ báwo ni ṣe wà okay? Báwo dẹ̀ ni gbogbo Europe?
Ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run, mo máa ní ìdíyàwó Nàìjíríà, mo pọ̀ Nàìjíríà, mo dẹ̀ ní ìdíyàwó. Mo dẹ̀ ti ṣetán tí mo fẹ́ marry.
Ẹ dúró náà Jídé. Ṣé o serious pẹ̀lú issue kí n bá ẹ wáyàwó sílẹ̀ tó ń tẹnumọ́ látọjọ́ yìí? Ah ah. Ṣé ó wà lọ́kàn ẹ̀ tó yẹn ni?
I swear down, I'm ready to marry. Tí o bá assure mi pé o máa fún mi níyàwó lẹ́yìn, adé lọ́la.
Ah, what are you talking about? Tó wá pé bẹ́ẹ̀ yẹn ni, o ò ní ṣòro rárá. Ṣòro Nàìjíríà tó ń wo ìlú tó kún fún àwọn obìnrin alálùbáríkà ni, àwọn ọmọ tó ń báyàn kalẹ̀. Sincerely speaking, tó bá fẹ́ 1,000 tó jẹ́ olóríire bẹ́ẹ̀ yẹn wá rí, mo fi dá ẹ lójú. Ṣòye tó jẹ́ pé for better for worse dẹ̀ ni. Ah, fọkànbalẹ̀. Èmi náà kó sí ẹ̀mí ju ti tẹ́lẹ̀ lọ ń sìn.
Trust you, my friend. Ìyàwó ẹ àtàwọn ọmọ ńkọ́?
Àlàáfíà wà ní gbogbo wa wà àbí? Ó ṣe ọ̀rọ̀ ọjọ́ rẹ ni.
Má bínú jàre, Ọlọ́run á fún àlàyé àtẹ.
Alright ọ̀rẹ́, kò sí wàhálà, Ọlọ́run aṣọ ìdílé àti àlàáfíà. Bá mi kí gbogbo àwọn tí wà ní ọ̀hún bẹ̀ yẹn. Àwọn Collie Brooks gbogbo wọn. Ṣọ́ ń fa ẹ̀jẹ̀ sára dáadáa o. Alright o. Yeah, bye.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ara ire ni kò fi mí dá.
Fi mí dára ire ẹlẹ́dàá mi.
Ara ire ni kò fi mí.
Yẹ́misí, ó dẹ̀ túraká náà, ẹ́? A ní kó fọkàn ẹ balẹ̀, kò lè sí nǹkan kan. Má ronú mọ́. Ah, kò yẹ kó máa entertain fear tó yìí. And I promise you one thing, ṣorí tá a bá ti yanjú ilé kúrò ń bẹ̀, ẹ́? I promise you it will never ever happen again. I swear to God.
Mo ń fi mí lẹ̀ jọ, ẹnu náà ló ní. Ṣé èní ló ti máa ń sọ ni? Wo ẹ̀rù ń bà èmi o.
Ẹ ìwọ náà má máa bẹ̀rù mọ́, má bẹ̀rù mọ́. Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. O mọ̀ pé tí àyà jíjá gan bá ti pọ̀ jù, òun gan fúnra rẹ̀ ó léwu and ó lè lọ mú complications wá. Eh? So má entertain fear kankan, okay? Besides, bọ̀bọ́ tí mo ṣe lọ detect, ah, wow, expert ni tó bá ti di ká yọ unwanted pregnancy kúrò. This guy is good. Wọ́n ló lè yọ oyún oṣù 8 tẹ́jẹ́ òde ní kan sílẹ̀ báyìí. So bọ̀bọ́ yìí ló máa ṣe sọ fọ́kàn balẹ̀, okay?
Okay, mo ti gbọ́.
Ṣùgbọ́n mi náà kàn ro gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ni pé ah, ẹnu as in ṣé ó dáa bí mo ṣe ń fi tèmi disturb tiẹ̀ ṣá.
Lọ́nà wo?
Yẹ́misí, ṣé ìwọ ò fẹ́ marry ni?
Mo fẹ́ marry.
If you see a young, cute, Caring, handsome, and rich guy.
Ṣé ìwọ fẹ́ fi mí sílẹ̀ ni?
Not really, not really. Ṣùgbọ́n wọ́n ní tọ́mọdé bá tún lọ́kọ máa lọ́kọ. I mean, just look at it from this way. Wọ́n ṣẹ́yún, èmi dẹ̀ lọ́mọ. Ṣé ó dàbí pé mo selfish? Mo ṣe pé bóyá kí wọ́n náà kàn tiẹ̀ ní base. Fine, I love you. Seriously, I love you, and you know that. But ṣé mo, you are not growing younger.
Kí ló máa ṣẹlẹ̀ sí èmi àti ẹ tí ń bá marry?
Oh, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wa? You still continue, mi ò ní fi ẹ́ lẹ̀.
Are you sure?
Ah, ṣé àwọn òbí wa tó pè mí ní mo sìn ẹ́ lọ́lé ọkọ nìyẹn? Ṣé tó bá sin ọmọ lọ́lé ọkọ, ṣé máa ń jẹ ọmọ sọ̀rọ̀ ni? Wàá ṣe máa tún tẹ̀lé ọmọ yẹn òye kó gbé ẹsẹ̀ tí ò yẹ kó gbé. I'll still be with you. Huh?
You won't leave me.
I won't. I won't.
Tó bá ti promise me pé you will never leave me.
Yeah, I won't.
Anyway, if I see a man that I can love the way I love you, which I'm very sure it's impossible, maybe, see, let's leave that one. Ibi bẹ́ẹ̀ ló máa sùn lálẹ́ yìí o.
Ah, no, no, ah, má jà ṣe bẹ́ẹ̀, darling. Mo mọ̀ pé bí iṣẹ́ mo gbà débi báyìí, mi ò dẹ̀ dágbére fún ìyáálé ẹ pé mi ní sùn sílé.
Kò sí nǹkan tó kàn mí nínú yẹn. I've missed you so much. When that's why I prepared me, I'm gonna be with my baby tonight. So.
Ah, mo lè ṣe orí ẹ̀mí mi lọ gbórí lẹ́yìn.
Ah! Ìwọ ẹlẹ́dàá mi. Ah! Omi dànù agbètú fọ́. Irú àpẹẹrẹ burúkú wo lélẹ̀ ìwọ Ọlọ́run? Má dàbànújẹ́ pẹ̀lú ayọ̀ mi. Ah! Ìwọ ẹlẹ́dàá mi o. Ẹ́ ah! Ìwọ Ọlọ́run. Mo mílíkì tálejò yẹn rà wá fún mi. Ó ṣe wá jẹ́wọ́ ló ṣàkóbá fún mi. Ah! Irú àlá burúkú wo rèé? Ah! Ìwọ Ọlọ́run. Hello. Pẹ̀lẹ́ ọkọ mi. Níbo lo wà? Mo fẹ́ kó máa bọ̀ wá bá mi nísinsìnyí ni. Kò sí nǹkan kan ṣáà máa bọ̀, mo fẹ́ rí ẹ. Ẹ ọ̀rẹ́ ẹ̀ tó ra mílíkì fún mi ń jọ́ sí nǹkan. Ẹ tún jìjọ wà ní. Ó tiẹ̀ dá. Ẹ ìwọ sọ fún pé òun bọ̀, kó máa bọ̀ wá bá mi báyìí báyìí báyìí. Ẹ mo ní tí n fẹ́ sọ fún ẹ. Ó ṣé. Màá máa retí ẹ. Irú àlá burúkú tí mo lọ láyìí tó mi dànù tá gbé fọ́ yìí. Àpẹẹrẹ burúkú mà ní. Ìwọ Ọlọ́run. Kó má jẹ́ pé ọmọ yìí ti lọ lóyún kó máa lọ gbèrò kóun fẹ́ lọ bàjẹ́. Wọ́n yá tètè yá dalẹ́kun. Kó má bàa bọ́ṣọ yìí lọ́rùn mi.
Fi mí dára ire, ara ire ni kò fi mí dá. Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Alára ire mo bẹ̀ ọ́.
Fi mí dára ire, ara ire ni kò fi mí dá.
Má ṣe fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Kọ́mọ aráyé má ṣe wò mí láwò sunkún. Ọmọdé mi ò mẹ́wẹ́lẹ́wẹ́, ọmọdé mi ò mọ̀wé lówe, mi ò dẹ̀rẹ́ ní fi hàn mí, ká tó sọ pé wọ́n á fi lé mi lọ́wọ́.
Mr. Gbọ́lágadé, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè rán mi létí àwọn advice tí mo fún yín ní last time tẹ́ wá fún procedure lọ́dọ̀ mi?
Mo rántí díẹ̀ díẹ̀ ṣe pé ọjọ́ yẹn pẹ́ díẹ̀. Ẹ kàn ní bí ká kàn try pé kó má lóyún mọ́ for now. Pé tó bá dẹ̀ lóyún, á jẹ́ pé a ṣetán àti bí nìyẹn kankan.
Ẹ ṣáà sọ fún pé inú ẹ̀ kó má trouble inú ẹ̀, kó mọ nǹkan tó máa máa jẹ nǹkan kan, àbí?
Madam, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lè rán mi létí àwọn specific words tí mo lò nígbà yẹn?
Mo rántí ẹ sọ pé I need láti wà very careful, pé bí a ṣe ń tọwọ́ bọ kínní yẹn, ó ti jẹ́ kó máa wà flexible, ó ti ń weak, pé ká make sure pé a tamper pẹ̀lú ẹ̀ mọ́.
Good. Ẹ jọ̀ọ́ sir, kí ni nǹkan tẹ́ wá ṣe níbí?
Unwanted pregnancy tó wà ní ẹ̀, òun la wá yọ kúrò. Àwa ṣàbọ̀ṣán.
I'm sorry, sir. I'm not gonna do it.
What?
I can't do it.
Why?
Torí kò ní wù mí kó jẹ́ pé mi máa fi ọwọ́ mi kọ death certificate madam tí màá fi lé yín lọ́wọ́, tàbí lọ́jọ́ iwájú wọ́n wá rántí mi, wọ́n fi èpè àbí àwọn kankan wọ́n á fi ránṣẹ́ sí mi níbi tí ń bá wà.
Doctor, ẹ disappoint me ṣá. Akérètẹ̀ ń create fear sínú ọmọbìnrin. Àwọn ọmọ kéékèèké tó ń ṣe ń kúrò ní medical schools, wọ́n tán bá dijú bá wọn máa abort lọ ni. Wọ́n máa ń fi ń ṣeré ní bígbà tí àwọn oní theatre bá ń ṣe rehearsals ló ń ṣe máa ń ṣe. Òun lẹ̀ ń dẹ̀ wá sọ di kíní, ẹ̀dẹ̀ ń pọ́nlé, ẹ̀dẹ̀ ń fún ní oríṣiríṣi adjectives. Kí ló dé, kí ló lè tó yẹn?
I can't do it, sir.
You can't do it.
I'm not gonna do it.
He said he's not going to do it. Okay. Ẹ ṣé.
Yes, sir. In your best interest, mo máa advice pé kẹ́ ẹ fi oyún madam sílẹ̀, kẹ́ jẹ́ kí wọ́n bí ọmọ yẹn.
Gentleman, you are a medical doctor and not a counselor. So ẹ máa advice mi nǹkan tí máa ṣe. Tó bá tó àsìkò tí máa fún yín sílẹ̀, tó máa bí mẹ́jọ, tó máa bí mẹ́wàá, ẹ̀yin kọ́ lè máa sọ fún wa. But ń sìn àní ìdọ̀mọ́ tó ń bọ̀. Òun la ní kẹ́ yọ kúrò. Wọ́n ní nǹkan tó ní kókó bó bọ̀ kò bọ̀, ó ló lè bọ̀ gba abẹ́rẹ́ inú òkun. Kí ni tí láti máa advice mi pé kí n fún yín sílẹ̀? Mo ní kẹ́ yọ nǹkan yẹn ní kí n fi sílẹ̀. Dẹ̀mo lè fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan o. Irú Ọlọ́run ọba nìkan ni ò sí. Irú èèyàn ó pọ̀ jaburata.
Mr. Bolagade.
Mo lè lọ yọ oyún tẹ̀wọ̀n, mo lè lọ yọ l'Amẹ́ríkà.
Ọ̀gá, ṣé kò sí ọ̀gá?
Ṣé kí ni fi ṣe kí ni?
Ẹ mo rí pé bẹ ṣe dé, ẹ kò dúró tí ọkọ̀ ẹ kò lọ́fẹ́ ni.
Èmi lọ fẹ́?
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló máa lọ fẹ́. Àwọn tó tó mi nílé yín, àwọn náà máa lọ fẹ́. Àwọn breadwinner family, àwọn náà máa lọ fẹ́.
Ẹ má bínú ọ̀gá, ẹ má bínú.
Ah! Mo rò pé o forí l'accident ni, àbọ̀ forí ní injury ni.
Ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú.
Àbọ̀ yìí máa stupid kẹ. Ọ̀dẹ̀. Bá síbẹ̀ kó ló máa ṣọ́ géètì tó ń ṣọ́. Mo sì máa withdraw ẹ̀ ń bẹ̀yìn, ajá tó ń gún ẹ̀ ló máa ṣọ́ gbẹ̀yìn ayé ẹ̀.
Ah ọ̀gá, ah ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀ ọ̀gá. Ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú, mo rí pé kí n bèrè ni, ẹ má bínú.
Olóṣì mi mẹ́rin tó ṣe mí kọ̀ọ̀pù gbọ̀n fún idiot.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ I've been so worried. Call tó call mi yẹn, in fact, ìyẹn kàn fi mí lọ́kàn balẹ̀ díẹ̀ lásán ni o. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, sọ fún mi now. Ẹ ah,
Ah!
Ọlọ́run mẹ́mẹ́ kí hàn dáràn o.
Darling,
Mi ò sùn bí ṣe wà yìí.
ṣáàjì ká máa dúpẹ́ lọ́wọ́ náà.
Ọlọ́run ṣe o, ṣe Ọlọ́run. Ẹ kí ló dé?
Máa dúpẹ́ pé ojú èmi àti ọ̀tọ̀ rẹ̀ aláyàtọ̀ lọ́fẹ̀ẹ́. Wọn pé bí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n máa bẹ́rí àwọn kan báyìí nínú àwọn tá a jọ wà pọ̀ lálẹ́ àná.
Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ó ṣe bí mo ṣe pé àwọn pípọ̀ yẹn pé òkè, ẹ jẹ́ ká pàdé ní club, ká dẹ̀ sọ ọ̀rọ̀ meeting yẹn, because mi rò pé ó save fún mi láti máa kó àwọn tó kàn sọ̀rọ̀ 200 million, 300 million kí ni ká máa bọ̀ wá sọ́fíìsì. Báwo la ṣe mọ̀ tó jẹ́ ni mo ṣe ní òkè, ẹ máa bọ̀ ní club. Àdẹ̀pàdé lọ́hùn get ìta ní club yẹn,
Bí n ṣe fẹ́ wọlé báyìí, àfi pa pa pa.
Never in my entire life. Mi ò rí, mo kàn máa ń gbọ́ gunshot ni. Mi ò rí rí. Kò dọ́dọ̀ mi. Darling, tó bá rí àgbàrá ẹ̀jẹ̀.
Oh my God.
Everybody like that. Mo kàn bẹ̀rẹ̀ ni.
On the floor.
Everybody. Ọlọ́run ló yọ mí.
Ọlọ́run ṣeun.
Àdúrà tó ń gbà lórí mi, ó ń gbà. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀, nǹkan tó fi ní gbàdúrà fún mi mọ́, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi.
Àmín, àmín.
Please continue.
Àmín Jésù.
Sórí, wọ́n kàn lọ lórí mi ní àwọn bíi márùn-ún náà kó bọ́ kọjá, wọn dẹ̀ touch me. Mi mọ̀ bóyá mo disappear kó mi, wọ́n kàn fò lórí mi, everybody just go and all that. Nígbà tí gbogbo kíní yẹn ṣá lọ sílẹ̀ ní bọ̀bọ̀ manager club yẹn ló sáré jáde, "Chairman, chairman," ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, "Chairman, I'm in trouble." Mo ní, "It's okay, you are not in trouble." Ah, èmi nìkan ló bẹ̀rẹ̀ sí ní gbénu gbogbo àwọn tó wà ń bẹ̀. Ó gbé mi sínú mọ́tò ẹ̀, ó dé hotel. Nígbà tó ṣá lodge mi sí hotel yẹn, mo yọ mọ́, mi ò kàn tiẹ̀ mọ nǹkan tí mò ń ṣe mọ́. Ìgbà tó débi wọ́n ní ẹ̀ mọ́ pé God, ìyàwó mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ń expecting pé mo kàn wá sí club kí n wá ṣe meeting. Mi ò máa tí pẹ́ títí di one. Mo ṣe sọ fún mi pé ṣá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àárọ̀ yìí máa explain everything. I'm so happy.
Sweetheart, mo ti máa ń sọ fún ẹ, mo ní anywhere tí ilẹ̀ bá ti ṣú ẹ bá báyìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, dúró síbẹ̀ dárọ̀ ọjọ́ kejì. Ẹ má take everything easy. Ah, ẹ̀mí iṣẹ́ báyìí ó gùn ju ẹ̀mí èèyàn lọ. Ọlọ́run ní jẹ́ kí n lose ẹ o. Sweetie, I don't want to lose you. I don't want to.
I don't want to lose you too.
Jọ̀ọ́. Eh?
O kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, darling. Ṣorí ìgbà tí daddy kú, wọ́n fa gbogbo àkóso company yẹn àti lé everything tó ní wọ́n fà lé ẹ lọ́wọ́.
Yes, that's true.
Ìwọ dẹ̀ wò pé ọkọ lọ lórí aya, ó fà lé mi lọ́wọ́.
Yes, that's true.
Sọ fún mi. Ṣé wàá rò pé kò yẹ kí n lo everything tọ́lọ́run fún mi àti life mi láti make sure pé mo sustain company yẹn àti everything tí bàbá yẹn fi sílẹ̀?
Sweetheart, mo mọ̀ pé ò ń try. Ah, ó ń gbìyànjú o. Ah, ó ń gbìyànjú tẹ̀gan ni ẹ̀. But even at that, máa ṣe díẹ̀ díẹ̀. Máa ṣe díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ lèèyàn fi ń lulẹ̀ ayé. Máa ṣe díẹ̀ díẹ̀. Ẹ rọra ṣe. Ẹ rọra ṣe ọkọ mi. Ẹ ok. Àti ẹ̀dùpẹ́ pò wá. A máa lọ ṣe Thanksgiving o.
Necessary.
A máa lọ sí church, a máa lọ dúpẹ́.
Ojú ẹ lọ.
Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́. Jẹ́ kí n lọ tọ heater. Ṣùgbọ́n tómi bá ti wá warm, wàá lè wẹ̀, wàá relax.
Okay, darling.
Ẹ màá dẹ̀ ṣoúnjẹ ẹ̀ pẹ̀lẹ́. O need kí n pamper ẹ̀ gan lé mi.
All right, darling.
Pẹ̀lẹ́ honey.
O ṣé.
Pẹ̀lẹ́, I'm so happy to see you.
See me love. O ṣé.
All right, dear.
Ah, ayé onírọ́ máa ti bàjẹ́ o. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ lénìí, àwẹ̀ 200 kò lè tán. Ah, Judas gan ṣètò yìí. Ọlọ́run. Mo dẹ̀ ń fi bàjẹ́.
Tó bá ti promise pé ò ní disappoint me. Oh, ó ń bọ̀ nílé weekend. Oh, that's okay. I'm expecting. Thank you. Same here. Mo ti dáhùn. Okay, I love you too. Okay. Bye.
Hello, ọ̀rẹ́. Ṣé ọkàn dẹ̀ tí wàá tún balẹ̀ sí nsìn, àbí? Ṣorí ọmọ tó ń bá tayọ̀ pọ̀ yìí. No, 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 ọmọ alálùbáríkà ni. Kò ń ṣe ọmọ tí nǹkan fi ń ṣe omi ìṣanwọ́. Ó máa gbádùn ẹ̀ gidi ni, okay? Ẹ ṣàfọkàn ẹ̀ balẹ̀. Then rẹwà kẹ̀, kò rẹwà. Bí gbogbo àwọn tó pictures tó rí ni ló fi sọ pé rẹwà. No, not at all. Ṣé tó bá rí gangan lójú, live and direct. Oh my God. Then you will know what I am talking about. I'm telling you. Ọ̀rẹ́, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n láfẹ́ ló máa ń gbé lọ, okay? Ìwọ dé náà, tó bá dé, wà wá fojú ara ẹ̀ rí, ṣùgbọ́n Ọlọ́run á ṣe é láyọ̀ àtàlàáfíà. All right, then. Ẹ ṣé, take care. Bye.
O ṣé dear. Thank you.
You're welcome.
But ẹ̀rù ṣì ń bà mí o.
Kí ló ń bà ẹ́ lẹ́rù?
Oyún inú mi yìí.
Mo sọ fún ẹ pé kó fọkàn balẹ̀, okay? Tí bàbá dókítà ọ̀rẹ́ mi tí mo ṣe discover yẹn tó bá ti dé láti Abuja, first thing tá a máa kọ́kọ́ mú gbọ́ nìyí. Okay, so that you be free. Hmm?
Okay.
All right then.
Ẹ ṣé.
Yeah, jẹ́ kí wọ́n lọ drop ẹ sí ilé.
It's needed.
Baby girl, kí ni nǹkan tó difficult nínú nǹkan tí bọ́bọ́ ẹni kò ṣe? Hmm? This guy loves you. Ó nífẹ̀ẹ́ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún ẹ. Ọkùnrin mélòó ló lè ṣe fún yàn? Hmm? Ó ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò já ìsọlọ́pọ́n.
I still love Olamiposi.
Yeah, yes, you still love him. Gbogbo èèyàn náà ló mọ̀ ọ́n. Why don't you transfer the same affection you have for Olamiposi to Jide? You might love Jide more than you love Olamiposi, you know.
Hmm?
Yeah. Tó bá ti ń wọ ẹnu sẹ́gbẹ̀ẹ́ báyìí, it's always something else. This is a big opportunity, baby girl. Bọ̀bọ́ yìí love ẹ. I mean, love ẹ ló ṣe ṣe nǹkan tó ṣe yìí. Eh? Tí o bá dẹ̀ trust this new guy, it's not going to introduce you to him. Hmm? Let's give this a try. I'm with you. Trust me, I'm with you, baby girl. Hmm? I'm with you. Hmm?
Oh, auntie. Hello, auntie. Ah, kí ló ṣe yín? Why it sound báyìí?
Ara mi ò yá mà ni. Mo dẹ̀ ti call nọ́mbà ọkọ mi títí kò lọ.
Oh, okay, ma, I'm coming right away.
Okay, mama expect ẹ. Ó ṣé o, ó ṣé mo dúpẹ́.
Auntie! Auntie! What's happening here? Will you marry me, Yemisi?
Yes, that's my question to you, Yemisi. Will you marry me? Please.
Yes.
Yes!
Yes, I will.
She said yes!
Oh, she said yes! Congratulations!
Yeah, congratulations.
Thank you.
Congratulations, I'm so happy.
Thank you very much.
Yeah, dream come true.
Yeah.
Cool there. Congrats.
Thank you very much.
Oh, ẹ jẹ́ kí a pop champagne sí ilé because nǹkan ayọ̀ ni.
Yeah.
Just
right. That's me. Thank you.
And for you and I mean, oríire ńlá ni.
Yeah.
Because I'm so happy deep down.
Thank you very much.
Ah, no, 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 no. Ẹ̀rù tí ń bá mi pé ah, and oh, jẹ́ kójú tì mí, inú mi dùn. You know.
She's so wonderful.
See, oh, to the newest couple, okay? Though ẹ tí lọ sí registry or whatever. But I'm going to say to the newest couple and
Good.
Oh, Congratulations.
yes. Thank you very much.
Congratulations.
Thank you very much.
Congratulations.
Yeah.
Yeah, to the newest couple. Ayọ̀, Ire, ọmọ aláyọ̀, ọmọ rẹpẹtẹ tó pọ̀ bí yanrìn etí òkun.
Ẹ̀mí mi
Kí Ọlọ́run kó fi jíǹkí ìbejì, like ìbejì raised to power 15 making 30. Just to that.
Yeah. Ẹ̀mí mi gbé.
Special one, please.
Special one.
Oh, yeah.
Thank you, darling.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ara ire ni kò fi mí dá.
Fi mí dára ire ẹlẹ́dàá
Thank you very much.
Má jẹ́ wọn kúrò láyé mi o.
Mo ti sọ fún ẹ pé ẹni tó bá mọ ibi tọ́rọ̀ máa wó sí ọ̀tá ọlọ́rọ̀ ni. Come, come, so what next now?
Ó ní pé ká lọ sí registry, then after kí n máa kó bọ̀ ní o.
Congratulations, congratulations again. Wow, so what are we going to do now? Ṣọlá mi pọ̀ sí oní máa wà jealous ṣá.
Ọlá mi pọ̀ sí. No. He's been so supportive. But mo ní problem kan.
Kí ni? Kí tún ni problem?
Bẹ́ẹ̀ mi ò dẹ̀ lè gbọ́ ọmọ bá fọ́ṣùn.
Yẹmisí, tá bá pẹ́ lórí mi kí mi, èṣe kí èṣe á máa báyàn bẹ́ẹ̀ o. Jáwọ́ kò ná wéré kéré, eré àkèré ni. Ṣé bí wàá dẹ̀ lọ yọ ilé èkó, wàá dẹ̀ ní oyún ti Jídé fún, kí ni big deal?
Wọ́n ní tí dókítà wá fún mi kan.
Gbàgbé ti dókítà yẹn jàre, ó ṣe gba Jésù ni. Tó má ṣe gba Jésù wọn ṣòro mọ́. I'm telling you, mo ní ọ̀rẹ́ kan, oyún mẹ́sàn-án ló ṣẹ́. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. First child ẹ̀ ìbẹ́ta ló bí.
You serious?
Ah, mo purọ́ kan fún ẹ rí ni.
Inú àṣẹ tèmi náà bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run má bẹ́ẹ̀ ṣe baby shower.
Àmì.
I'm telling you, I'll be so happy.
Hello doctor, ìgbà wo ló fẹ́ dé náà? Ẹ́ máa bọ̀ títí máa bọ̀, jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe, má jẹ́ kó ọmọbìnrin dá lé mi rú. No, you don't understand. Bó ṣe ń pẹ́ sí i bẹ́ẹ̀ náà ló máa máa gbọ́ sí i. Just come and do it and do it fast. Wo
Kí ló dé?
Ó máa pè padà ṣùgbọ́n Ọlọ́run aṣọ ẹ̀dí láyàtọ̀ àlàáfíà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló já ẹ láyà tó yìí?
Bó ṣe ṣílẹ̀kùn orí lójijì yẹn mọ̀ kó máa já mi láyà náà.
Ṣé wọ́n fi kàn pamọ́ fún mi?
Pé kọ́ wọn náà fi pamọ́ fún ẹ. Ó yàbọ̀ jẹ́rọ mọ̀ náà. Normally ká ní òun bọ̀ ẹ́ bí kò máa kọrin bí kò máa ṣe nǹkan kan ẹ̀pọ̀ tó kàn já wọlé lójijì. So it's a natural thing.
Ẹ̀bọ̀ èmi àti ẹnìkan láwa nínú ilé náà. So yẹ kó ti expect pé mo lè spring up anytime.
I know. Okay. Mo ti gbọ́. Anyway, Jídé ní kí n máa kí ẹ.
Ó Jídé ló ń bá sọ̀rọ̀. Ẹ ò dẹ̀ pé padà kó ní mo ti débi kò jẹ́ kí èmi náà kí.
Okay. Jídé, ìyàwó mi ní kí n máa kí ẹ o.
Ẹ ò pé kọ́ọ̀lẹ̀ padà kó jẹ́ kí mi bá sọ̀rọ̀. Ó ti pẹ́ tí mo ti bá Jídé sọ̀rọ̀ náà.
Kò yé ọ. Jídé ò náà.
Mo fẹ́ bá Jídé sọ̀rọ̀ kí ni?
Bọ́ yàgò jẹ́ kò ṣe ní sẹ́rẹ̀ ah o má ṣe bẹ́ẹ̀ eré máa á ṣe wọ́n dòbò bọ́ rọ̀ rọ̀ má.
Ẹ kò ṣeré o. Irọ́ irọ́ kò ṣeré. À ṣeré mi ò lẹ́mìí kankan.
Oh my God. I'm so happy.
Really?
Yeah, thank God.
Ah, thank God. But kí ló dé tí wọ́n ṣe sọ thank God?
Ah, because I'm just happy with you, because inú mi ń dùn tí má dẹ̀ ti ń rojú ẹ̀ báyìí, mo mọ̀ pé kò sí ìbànújẹ́ kankan fún mi mọ́.
Wow, that's true.
Yeah. Torí mi ò ever rò pé èmi náà máa rí ọkùnrin tí màá máa pè ní ọkọ tèmi.
Really?
Tó máa jẹ́ ọkọ fún mi, yeah, pẹ̀lú nǹkan tójú mi ti rí.
Oh, ah. Ọlọ́run ti gbàdúrà ẹ̀. Sincerely speaking, èmi gan nínú mi dùn jù.
Mm.
Yeah, èmi ló yẹ kí n gbàlù kí n máa jó non-stop. Yeah, nǹkan tójú tèmi náà rí òkèèrè ṣe bí mo sọ fún ẹ.
Yeah.
Mo sọ nǹkan táwọn obìnrin fojú mi rí nílùú tí mo wà ń bẹ̀ yẹn. Mo sọ ọ́, wọ́n fojú mi rí rédè rédè. Now, I found you. You are a gift from God to me.
Mm.
So I cherish that so much.
Thank you, darling.
You're welcome, darling. Yeah. So now, sweetie, let's talk about your business, okay? Èló ló máa need láti fi bẹ̀rẹ̀ business in Dubai yẹn, because I want you to be going and coming, engage yourself, start work.
Ọkọ mi, mo ti sọ fún ẹ pé iṣẹ́ ẹyọ kan ṣoṣo ló wu Ọlọ́run ẹlẹ́dàá mi láti máa ṣe. Kò dẹ̀ ju wípé kí n máa tọ́jú ẹ, kí n máa sóúnjẹ fún ẹ, kí n dín ata sí ẹ lẹ́nu, kí n dẹ̀ tọ́jú inú ilé yìí.
Okay. Oh. Wow.
Iṣẹ́ ẹyọ kan tó wu ẹlẹ́dàá mi nìyẹn.
How sweet. That's good. That's good. Yeah, inú mi dùn láti gbọ́ yẹn. Kò dẹ̀ ṣiṣẹ́ tó tó yẹn.
Yeah.
Salary yẹn dẹ̀ máa ń pọ̀ ju any salary lọ.
Oh my, of course.
Because wàá gbà both in cash and in kind.
Oh, God.
Oh, thank you very much.
Yes, darling.
Sórí iṣẹ́ tó fẹ́ ṣe yìí, òun ló máa ń pòwó wálé jù.
Yeah, of course.
Salary yẹn máa fat gan.
Ah, definitely.
Bó ṣe ń gbà in cash yìí, wàá máa gbà in kind.
Yeah.
Ṣé wàá rí in kind yẹn? Wàá wá ṣe é débi tó máa lápẹ̀rẹ̀.
I mean, tó ṣe dé level tó wá fún mi ní ọmọ. Ọmọ olóríire, ọmọ alálùbáríkà, kò bá jọkùnrin, kò bá jọbìnrin, sweetie. First one tó bá drop by, honestly, ₦10 million fixed deposit for you. Yes. Tó bá tó wá go further, tó lọ ń bless ẹ, tó lọ ṣe first one yẹn ní ìbejì. Kó tó wá lọ́jọ́kùnrin méjì. In fact, ₦40 million fixed deposit straight up. Hmm?
Yeah.
Ìyàwó mi ti ń forí calculate bó ṣe máa gba owó yẹn lọ́wọ́ mi.
Yes.
Ọlọ́run máa ṣe.
Àmín.
Èmi náà wá lọ ṣiṣẹ́ takuntakun. Máa ensure pé mo san 40 million yẹn.
Àmín.
Kó kà sí jẹ́ bèjì, ọkùnrin méjì.
Yeah. Yes.
It is good.
Yeah. It's very good.
No, no, no. We are gonna start the work from now. I'm not better saying bye bye. Yeah.
Hey, that's good.
Come on. Yeah.
But baby, ó ti gbàgbé àwẹ̀ àtàdúrà tí mo sọ pé mo fẹ́ ṣe fún ẹ for 2 weeks.
Yes, dear. Oh, yes. I see. Ah, I need better ṣe yẹn ni. Okay, I'll wait. All for me, I know.
Thank you, darling. Yes, of course.
You're welcome, my sweet. Appreciate that. God bless you for me.
Amen.
Ọlọ́run ní yà wá.
So ọ̀rẹ́, ó ti wà òkè. Ohun tó kàn máa ṣẹlẹ̀ ní pé tó bá ti délé, kó relax dáadáa. Then àwọn oògùn tí mo kọ fún yẹn, kó make sure pé òun ń lò as prescribed, so kò sí problem.
Ah, ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. I really, really appreciate you. God bless you. Eh? Ṣé gan. Ẹ ṣe àdèlè máa lọ sìn.
Of course, ẹ lè máa lọ.
Ṣé rẹ̀.
Ọlá, jẹ́ kí n tiẹ̀ gist nípa club rẹ̀ fún ẹ so that bí ọ̀nà tẹ̀lé jẹ́ wa. Ẹ but ọ̀rọ̀ ọkùnrin ni o, ẹ má bínú, I'm sorry.
Okay.
Pẹ̀lẹ́.
Yeah. Well, ọ̀rọ̀ máa relax nípa ṣùgbọ́n máa jẹ́ ẹ̀yẹn sí.
Ok, ó better, pẹ̀lẹ́.
Bye, darling. But èmi tí mi ò ń ṣe doctor, wàá ṣe wá join club yìí?
Ọ̀rẹ́, kò ń sọ̀rọ̀ club kankan, mo kàn mọ́ mọ́sàn yẹn kí mi fẹ́ kí lédè ẹ̀gbọ́n kan ti fẹ́ bá ẹ sọ yẹn. Ẹ ọ̀rẹ́, ọ̀rẹ́ lèmi àti ẹ, mi dẹ̀ fẹ́ kó parọ́ fún mi. Lọ́nà á tó ẹ̀mí lọ tí o ti ṣẹ́yún fún gẹ̀yìn náà.
Ṣé òun dífà ni àbí báwo ni wọ́n ṣe mọ̀ pé wọ́n ti ṣẹ́yún fún rí?
Ọ̀rẹ́, rọra náà, ṣáwọn ìpèsè tèmi nìyẹn ni. Á tó ẹ̀mí lọ tí ọmọdé ti ṣẹ́yún fún ẹ.
Kí n máa tàn ẹ́, kí n máa tàn ẹ́. Èrò gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́, tí mo bá ka ilé tí èmi mú iṣẹ́ directly, tí ò ń ṣe ètò lọ ṣẹ́ lẹ́yìn mi tí mi ò mọ̀ sí, ó dàbí ẹni wípé ẹlẹ́ẹ̀kẹfà nìyí.
What? Ẹ̀mẹ́fà? Ọlá, ẹ̀mẹ́fà? Ó ṣẹ́yún fún ọmọ ọlọ́mọ lẹ́ẹ̀mẹ́fà. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Anyway, I am sorry to say this. Bó ṣe wà yẹn, kò lè bímọ mọ́.
Yé!
Bẹ́ẹ̀ ni, womb ẹ̀ ti damage.
Yé! Mo dàrú. Ah, má ṣe bẹ́ẹ̀ fún mi.
Kí n tèmi bẹ́ẹ̀?
Ah, tètè gba wọ́n ní o.
Wọ́n ti wọ́n ní tẹ́lẹ̀ àbí?
Ah, o lè understand. O lè jọba mi wá nǹkan ṣe sí i.
Ṣé wọ́n máa ń repair ẹ̀ ni? Àbí ó jẹ́ aṣọ tó ya tẹ́ pé a lè rán padà?
Ah,
Ṣé wàá gbọ́? Kò ń ṣe pé kò lè bímọ mọ́.
ah, ah,
Anyway, ọ̀rẹ́, má bẹ̀rù, àmà rẹ̀ lẹ́tà ṣe ti gbọ́.
ah, ó lé mi jáde nìyẹn.
Mi ò lé ẹ, at least wọ́n máa tẹ̀ tiẹ̀ náà.
Ah, ọ̀rẹ́, ṣé gan ọ̀rẹ́.
So mi ò lè bí mọ́.
Ó dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run, má sunkún mọ́ náà, ẹ́ kò sí nǹkan kan tó máa ṣe Ọlọ́run.
Just shut up. Àbígbà tó báyé mi jẹ́ kí n máa ṣe single mother ó ní rárá. Àbígbà tó báyé mi jẹ́ Ó fi selfish interest títí òun ló fi báyé mi jẹ́.
Yẹ́misí, máa gbọ́, máa gbọ́, máa gbọ́ jọ.
Kò sí kankan tí mo fẹ́ gbọ́. Kò sọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi. I hate you. I hate you. Má worry. Ó ṣe.
Fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ara ire ni kò fi mí dá.
Fi mí dára ire ẹlẹ́dàá mi.
Ara ire ni kò fi mí dá.
Má jẹ́ mọ́ kúrò láyé mi o.
Ara ire ni kò fi mí dá.
Ṣe mí lógo àìdíbàjẹ́.
Ara ire ni kò fi mí dá.
Alright.
The Lord of possibility.
Action. Má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ. Tó bá ti fẹ́ súnmọ́ ẹ, tó lóun fẹ́ bẹ́ẹ̀ ní àjọṣepọ̀, wàá sọ fún pé ó ṣe prayer ọlọ́sẹ̀ 2 fún. Láàárín ọ̀sẹ̀ 2 yẹn, àti wọn bá ṣe máa yọ ọmọ inú ẹ̀ kúrò, á lè láǹfààní àti máa bẹ́ẹ̀ ṣe lọ́kọláya.
Gbàdúrà mi ẹlẹ́dàá mi.
Ara ire ni kò fi mí dá.
Lójú ọ̀tá arónípín.
Ara ire ni kò fi mí dá.
Aláròpin ẹ̀dá ọmọ Ádámọ̀.
Ara ire ni kò fi mí dá.
Má ṣe mí bí ò ti wù mí bàbá.
Ara ire ni
Má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ. Tó bá ti fẹ́ súnmọ́ ẹ, tó lóun fẹ́ bẹ́ẹ̀ ní àjọṣepọ̀, wàá sọ fún pé ó ṣe prayer ọlọ́sẹ̀ 2 fún. Láàárín ọ̀sẹ̀ 2 yẹn, àti wọn bá ṣe máa yọ ọmọ inú ẹ̀ kúrò, á lè láǹfààní àti máa bẹ́ẹ̀ ṣe lọ́kọláya.
Kò fi mí dá.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ara ire ni kò fi mí dá.
Ara ire ni kò fi mí dá o bàbá.
Ara ire ni kò fi mí dá.
Ẹ máa bá mi bá sọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ẹ ò máa yé mi. Ọ̀rọ̀ ẹ ò yé mi rárá. Ìrònú ní ṣá, ìrònú ní gbogbo ìgbà. Ẹ òun ò lóyún, òun ò bímọ. Èmi yìí mi complain rí. Mi complain fóun fúnra ẹ, ká má ti wá sọ pé mo complain fẹ́ lòmíì. Ẹ bá ń bá sọ̀rọ̀ kó má fi ìrònú parẹ̀ sí mi lọ́rùn. Kó má ṣe rẹ̀ léṣe o.
Jídé, tí kò bá dùn ìwọ, ó ń dùn èmi. Aunty, after how many years of marriage, àgbà ni mò ń dà lọ yìí. Tó bá yá sìn, àwọn family wọn adé máa ní ìyàwó ẹ̀ ò tí bímọ látijọ́ yìí, pack your things and go. I'm tired.
Àbúrò mi, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ìwọ gangan ló ń rò bẹ́ẹ̀. Yeah, ọmọ ọdún mélòó ṣì ní ẹ? Ọmọdé ṣì ní ẹ náà. Àti pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Moreover, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fúnrú ọkọ tọ́lọ́run fún ẹ. Because kálá àwọn families mi ni. Ha! A year, just a year into the marriage, wọ́n á ti fẹ́ fòrò ẹ̀mí yín. Ah, wọ́n máa ní òbí mọ́ o, wọ́n máa ṣe, wọ́n máa ránjú, wọ́n máa ah. Just be grateful.
Àbí o, àbí o. Ọlá mi pọ̀ sí. Pọ̀ sí dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Pọ̀ sí. Kí ló ń rò? Ṣé èyí tá à ń sọ yìí o?
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ́fíìsì ni iṣẹ́ ti pọ̀ jù.
Ẹ ṣé ọ̀rọ̀ tí bí tá à ń sọ ẹ ọ̀ ṣòro imagine tẹ̀jẹ̀ Jídé. Yẹ́misí ń yọ̀ ni. Òun fúnra ẹ̀ dẹ̀ mọ̀ pé ń ṣe lòun fi ayọ̀ pa Ọlọ́run lára. Ọ̀tọ̀ ni. Ah, ah. Kí ló fẹ́ máa ronú fún? Kí ló ń rò ẹ́ nínú? Sọ fún mi. Ẹ́ ó mọ̀ pé nǹkan tí ò tó lé ni ó ń bọ̀ wá ṣẹ́kù lọ́la. Òjò tó dẹ̀ wá ń ta yẹn, ó táṣọ gbẹ. Fọkàn ẹ balẹ̀. Àwọn bàbá ọkọ ẹ náà rẹ̀ àwa tá a máa gbọ́ ọmọ ẹjọ́ lélẹ̀. Okay? And fortunately, ẹ̀yin méjèèjì lẹ wà okay medically.
Nǹkan tó ń fè mí ní confidence nìyẹn. Gbogbo test tó yẹ ká ṣe, gbogbo ẹ̀ pátápátá láti ṣe. Ẹ kò wá dé wa okay, we are both good. So what's the problem?
Àbí àdúrà ló yẹ kí ẹ máa gbà, kò yẹ kí ẹ máa bẹ̀rù rárá.
Hey, èmi kúkú ń gbàdúrà, mò ń gbà takuntakun ní gbogbo ìgbà, mi ò fìgbà kan dákẹ́ àdúrà.
Good.
That's good.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wo, ṣé wọn oníjọ̀gbọ̀n kọ́?
Ẹ ó mà ti lọ sí school.
Ah, ó fi ìpátá jọ bàbá ẹ̀.
Really?
Bọ̀bọ̀ yìí, ó ń ṣe ìpátá jù. Ṣe rí nígbà tí a wà.
Irọ́ irọ́, má sọ débẹ̀.
Ẹ jọ sọjà, èmi fẹ́ gbọ́ o.
Kí má sọ.
Ẹ má sọ bá a ṣe máa lọ ń da igbá egbò màmá nù.
Ó ṣe jẹ́ kó sọ. Kí má bàa máa fi ṣe
Oh my God. Lọ ṣe oúnjẹ wọn jẹrẹ.
Ó yá àbúrò, jẹ́ ká jọ lọ, àá máa jọ wọlé lọ ṣe ni.
Thank you very much. Mo fẹ́ pàṣírí ẹ̀ jẹ́. Ìwọ náà ti ṣe. Kó dẹ̀ sí.
Ọlá, Ọlá, iṣẹ́ ńlá ló gbélé mi lọ́wọ́ yìí. Moreover, iṣẹ́ mi ò gbà mí láyè kí n máa parọ́ rọ́bà yìí. Táṣìírí bá lọ tú láti ọ̀dọ̀ ọ̀dà dọ́kítọ̀ ńkọ́, kí wá dàbí ẹni tí ò mọṣẹ́.
Ah, ṣe é jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ kójú tì mí. You are my last hope.
Ọlá, nǹkan tó kàn ń sọ náà ni àmì ọ̀la stove kí n bọ̀ ẹ́ láṣìírí. Ewu oró tèmi ni. Àti pé kí ni ìdánilójú pé ọkọ ọmọ yẹn máa tẹ̀lé ọmọ yẹn wá síbí?
Ah, wo, ṣe bóbìnrin ni, obìnrin ló lè tì lọ́wọ́ náà. Tó bá ti di ẹkún sísan ìfìyẹn lè fi gbére. Á mọ̀ pẹ́ débi.
Ó máa lo ète mu wá síbí àbí?
Á drag ẹ̀ débi.
Tó bá ti wá lo ète mu débi tán, kẹ́mi ṣáà kàn parọ́ fún pé ìyàwó ẹ̀ wà medically okay. Tí mo dẹ̀ mọ̀ pé kò wà medically okay, womb ẹ̀ ti damage àbí bẹ́ẹ̀ kọ́?
Má tún padà sẹ́yìn ọ̀rẹ́ jọ, torí Ọlọ́run. Ẹni tọ́lọ́run dẹ̀ tiẹ̀ bá mi ṣe tí ọmọ yẹn tiẹ̀ rí ọkọ kan fẹ́, ó dẹ̀ jẹ́ ó máa bá ìgbésí ayé tiẹ̀ lọ, kémi náà tiẹ̀ lè free.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ọlọ́run á fún wa ṣe.
Ah, o ṣé ọ̀rẹ́.
Ọlọ́run kọ́ ọmọ ṣe.
O ṣé gan, thank you so much. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. So bó bá ṣe máa jẹ́, ìgbẹ́ máa sọ̀rọ̀ èkó lórí fóònù.
Yeah.
All right, o ṣé.
Okay.
Yes, darling. All right, there.
All right, love.
Take care of yourself, eh?
You too.
Yeah.
Bye.
Okay.
I love my baby.
Love you too there.
Bye.
See you later.
Bye. Ah, mo dára, mo dára, calm down. Ah, ayé mi, mo gbé wúwo. Ah, Jesus.
Yeah, come in. Come in. Yẹ́misí, mo mọ̀ pé ó máa padà wá. Kí ni mo lè ṣe fún ẹ?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ pa mí sílẹ̀, má pa mí síta. Ẹ má tú àṣírí ẹ̀rọ ọmọ bí mi fọ́kọ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí ẹ̀ mo ṣe padà wáyé yóò ní bàjẹ́. Ẹni sórí burúkú, ilé yóò ní dàrú, ọ̀nà yín, iṣẹ́ yóò ní díṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, dókítà.
Àmọ́ before anything, mo fẹ́ sọ ìtàn kékeré kan fún ẹ. Meanwhile, jókòó.
Ah, rárá, ẹ má jẹ́ jókòó jẹ́ bàbá.
A ní kó jókòó.
Ah, okay.
Sórí gbogbo nǹkan tó bá wá pátápátá ló yé mi.
Ah, ẹ jọ̀ọ́ dókítà, ẹ jẹ́ àkókò yanjú tọ̀dọ̀ mi jọ̀ọ́.
Ẹ fara balẹ̀ sẹ́. Sórí ìtàn yẹn náà kó lè dáná ni. Sórí àwọn ọmọkùnrin méjì kan wà. Ọ̀rẹ́ ni wọ́n. Ọ̀rẹ́ kòríkòsùn ni láti kékeré. Ìkan ọmọ olówó, ìkan ọmọ tálíkà. Sórí ìgbà tí wọ́n wá dé final year, èyí tó jẹ́ ọmọ tálíkà yẹn, bàbá ẹ̀ àti màmá ẹ̀ kú. Dẹ̀yìn pé tẹ́lẹ̀ náà tálíkà wọ́n ń gira wọn lọ school tẹ́lẹ̀ ni. Kò wá sẹ́ni tó tiẹ̀ máa wá sponsor ẹ̀ mọ́ rárá. Ìjọ ọmọ tọ́mọ olówó tí bí yẹn ṣe, the only car tó ní tó fi ń ṣe fújà ní school. Ṣùgbọ́n tó mọ̀ fújà, car tó fi ń ṣe ọmọkùnrin láàárín campus, ó dẹ̀ lọ tà. Ó dẹ̀ kówó ẹ̀, ó kó fọmọ tálíkà yẹn. Pé kó fi parí ìwé ẹ̀, kóun náà lè jẹ́yàn láyé. Ọlọ́run dẹ̀ bá ṣe, ó parí ìwé ẹ̀. Of which ọmọ tálíkà yẹn medical student ni. Ìjọ wa mọ ọmọ olówó náà, Babájídé ọkùnrin ni. Of which ọmọ tálíkà ọ̀hún èmi Olúwaṣeyẹ ni.
Hey. Hey.
Now, tell me, tó bá jẹ́ wọn nǹkan àti pé sórí Iṣẹ́ wa yìí kò fààyè gbà mí láti tú àṣírí anybody medically síta. Ó dífá fún pé gbogbo nǹkan tó ń ṣe mi ò lè sọ fọ́kọ ẹ̀. Ìmùlẹ̀ ọ̀rẹ́ náà dẹ̀kẹ̀rẹ̀ kò lè jẹ́ kí n parọ́ fún ọ̀rẹ́ mi. Ṣorí pé mi gan wà ní tight corner. Yẹ́misí, ṣorí n fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Nǹkan tó wà lẹ́yìn ìwọ náà lè yanjú ẹ̀. Mo fẹ́ tó kó délé pé ọkọ ẹ̀ kó jẹ́wọ́ fún fúnra ara ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run á gbọ́. Ṣòro tó bá tún jẹ́wọ́ fún yẹn, á tún lè rọ̀ lọ́kàn ẹ̀ ju kó gbọ́ láti ta lọ. Ṣó ti gbọ́? Tó bá délé, sọ fún nǹkan báyìí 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 ló ti ṣẹlẹ̀ sí ẹ. Mo mọ̀ pé aṣíjú àánú wẹ̀, má jẹ́ kó tẹnu tèmi jáde. Ṣó ti gbọ́? Yẹ́misí, o gbọ́dọ̀ sunkún jáde nínú ojú ẹ̀. Pé kí ẹ ṣe bọ́.
Jídé, kí ni ìtumọ̀ owó lè tó ń ṣe yìí?
Kò dẹ̀ ní yẹ fọ̀rọ̀ tó sọ yẹn lẹ́nu ẹ̀. Ah, lámì pọ̀ sí, mo gbé gbogbo ọkàn mi, mo gbé lé ẹ, mo trust ẹ, aṣọ kì í ṣe yẹn, ẹranko ni ẹ. Ẹ ìwọ wa mú engine tó ti lò, tó ti knock, tó ti ṣe ṣàkàṣàkà, ó wá gbé fún èmi kí n fi ṣe ìyàwó. Ah, pọ̀ sí, Ọlọ́run máa dà fún ẹ. Yes.
Jídé, kò dẹ̀ rí bó ṣe sọ yìí. Àkọ́kọ́, mi ò tí ì lọ́mọ ẹ bàjẹ́ tó bẹ́ẹ̀, ẹ́ńjìnì ò tí ì náà kí nǹkan ṣì wà lára ẹ̀. Ìyẹn ní kejì, oore ni mo fi ṣe fún ẹ.
Ìwọ ní kò fi ṣe èmi lóore pẹ̀lẹ́. Ah, Mr. Ṣore Ṣore, ó ṣore anything. Bó ṣe sọ́nà, mo ní kí n fi ṣe ẹ́ lóore, kò jọ ẹ́ lójú. Ah, kò lè jọ ẹ́ lójú. Báwo ló ṣe fẹ́ jọ ẹ́ lójú nígbà tó yẹ pé nínú ìran yín ló wà kẹ́ máa ṣòṣì? Bí bàbá ẹ bó ṣe mú ìyàwó ẹ̀gbọ́n ẹ tó fún lóyún nìyẹn, kó tó di pé yẹn bímọ ẹ̀sìn tó bí kọ́mọ náà tó wá gbọ̀nà ń lọ. Kò lè jọ ẹ́ lójú. Òṣì lẹ́ ń ṣe níran yín, mi ò wà surprised.
So Babájídé, ó ti mọ̀ tó níyàbí?
Yeah.
Ó ti mọ̀ tó ti máa rọ́bà.
Mo mọ̀
Okay, fine. Ìgbà tó tí wọ́n mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ kó ṣe worst thing tó lè ever ṣe láyé ẹ̀.
yé èmi pọ̀ sí, máa jẹ́ kó mọ̀ wípé ẹran tá a bá fà tá a fà tí ò já, òun ló ń pè nọ́mọ̀.
Babájídé, màá jẹ́ kó yẹ pé nǹkan tí bàbá fi ju ọmọ lọ kò ní fi hàn.
Ok, máa jẹ́ kó mọ̀ pé mo mean business. Máa fi ìbọn fọ́ orí ẹ̀ dànù. Wọ ayé òde nìyà má bá mi fà lọ́rùn.
Ajá ẹ̀ Jídé, Jídé, Jídé mi fún ọ. Ah! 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 Jídé, God. Ah! Irú aláwo lélẹ̀. Ẹ́ Jídé yìnbọn fún mi, ó pa mí. Hello Jídé. Báwo ni ṣe wà? Okay?
Ọ̀rẹ́ mi, mú wa pàjáre, ìwọ ńkọ́?
I'm fine too. Ẹ mo kàn ní kí n pè é kí n gbóhùn ẹ náà ni.
Ah, thank you very much. Yeah, now a máa ríra ní club tó bá the weekend.
Ẹ wo, ẹ mo ṣe ṣetán lọ́fíìsì, mo fẹ́ máa lọ́lé ni.
Ah, èmi dẹ̀ ti délé already.
Oh, fine, fine. All right, all right.
Ó ṣé gan. Bá mi kíyàwó àtọmọ yẹn.
O ṣe kó take care. Eh? Bye.
All right.
Ah, ìyẹn lè bẹ̀tà bẹ́ẹ̀. Ọlọ́mọdé arógùn bá wọn. Dúró. Ọmọ tí mo wá ń dúró dè síbí báyìí nǹkan tí ń fi sùn lọ. Ah, ẹ wá. Tí mo bá ní kí n pé ọmọ yìí sìn, kálẹ̀ gbé ọkọ ẹ̀ ló lọ wá ńkọ́? Tó wá rí kọ́ mi pé èmi ni mò ń pè. Ṣé kò ní sọjí báyìí pé kí ni reason tí mi ò ṣe gba fóònù òun kí n bá ìyàwó òun sọ̀rọ̀? Ah! Kí ni gbogbo ilé báyìí? Ah, Yẹ́misí, ṣe kíá o, má bọ̀ jẹ́ àyànjú gbogbo wàhálà yìí o. Àwọn àmì báyìí sìn à ń sun 5 minutes abẹ̀rẹ̀ sí ńlá làwọn yìnbọn fún yàn. Ẹ́ Tí n bá máa sùn 20 minutes, àfi kí n dẹ̀ máa lára àwọn yìn bọ́ǹbù fún mi. Mi ò gbàyàwó yẹn o. Àfẹ́ni tí mo fún níyàwó ló kù o. Mi ò gbàyàwó yẹn o. Kí ẹ má fi bọn wèrè lé mi kiri o.
Kí lójú tó ṣe báyìí náà o? Ẹ yé mi sí. Ṣé o fẹ́ kó bá mi ni? Ẹ ṣé o fẹ́ kó bá mi ni? Ní for now kó má wá sínú ilé mọ́. A máa sort out everything. Ọ̀rọ̀ ti fẹ́ níyànjú náà.
So kémi má wá sílé tiẹ̀. Ìgbà tí wọ́n bá ayé tèmi jẹ́ tán, o mọ̀, oyún mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ṣẹ́ fún mi. Mi ò lè bí ọmọ mọ́, òun sọ fún mi pé.
Lórí ìṣòro kí ló tó máa ń láìkí kó kàn máa lọ sí flashback, kó kàn máa lọ flashback. Ọ̀rọ̀ tó ti kọjá nìyẹn, má tó máa padà sórí ẹ̀dá o. Ṣégbà tó wá tó dé nsìn tó lọ, ṣó fẹ́ lọ bá bedroom ni? Ẹ kálẹ̀ mi ò tètè gbé bedroom wà kí máa mú ẹ̀bùn àbí báyìí kọ́. Ẹ ṣó fẹ́ bó ṣe máa kó bá mi?
Mi ò lè gbà wọ́n jẹ́ ká fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ kí o tiẹ̀ dàrú pátápátá. Ìwọ ò lè máa gbádùn káyé tèmi máa bàjẹ́ ní.
Má pariwo ayé wo.
Ṣé wàá òkè? Mi ò máa dọ́dọ̀ ẹ̀. Àbírú àkóbá wò lélẹ́yìí báyìí?
Àǹtí mi ò tiẹ̀ béèrè orúkọ yín.
Ayọ̀ mi pọ̀ sí, ọlá mi pọ̀ sí, Gbọ́lágadé.
Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà mi, kí n gba nọ́mbà yín.
Oh, all right. Kí lórúkọ tiẹ̀?
Oh, ìyá mi sí kòkà ni mà.
Oh, nice name. Let me see kòkà. Ọlọ́run máa yẹ gbogbo wa sí. Pẹ̀lẹ́.
Ṣé ọkọ yín ló wà ní orí?
Yes, ọkọ mi ni. Ó ti ń ṣe ọ̀bọ.
Oh, cute. Mo ti fi nọ́mbà mi síbẹ̀.
Ó ṣe jẹ́. All right, thank you.
Yes, ma.
Ó ṣe.
Ẹ wo àǹtí, ọ̀rọ̀ kan ni mo wá rí yín fún.
Ẹ
Ọ̀rọ̀ ìgbésí ayé mi.
kó ló fẹ́ rí?
Àánú.
No, rárá sà, ẹ̀yin kọ́, ìyàwó yín ni mò ń sọ. Ẹ̀yin kọ́ sà.
Èmi ló ń bá wí.
Ṣé mo bó ṣe sọ pé òun fẹ́ rí mi fún ọ̀rọ̀ àbí òun fẹ́ rí ẹ fún ọ̀rọ̀ ìgbésí ayé òun? Pé àwọn tí mo lè dá sí, ṣé o ṣe nǹkan tí mo lè dá sí?
Ah, rárá sà.
O ṣọ́ tó bá fẹ́ ní ẹ, mo ṣetán láti help ẹ.
Bẹ́ẹ̀ ni. Ah, mo wà.
Wo, má jẹ́ kí ọkùnrin kan ṣe ayé ẹ̀ báṣubàṣu. Má dẹ̀ gbé ọ̀rọ̀ ọkùnrin láyà. Ó ti kéré jù kó máa ro ń pa ọkùnrin all the time lọ. Ó ní gbọ́rọ̀ wò láyà kó má lọ ṣe é léṣe. Wọ́n ní kí ló dé?
Yé orí fífọ́ ni, orí fífọ́ ni o.
Kí ló dé? Ẹ kí ló ṣe? Kí ló dé? Kí ló dé tó yìí?
Kwari ti wà lórí mi.
Orí fífọ́ kẹ̀.
Orí mi ti di kwari o.
Ah!
Ọlámi pọ̀ sí. Pọ̀ sí dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Pọ̀ sí. Kí ló ń rò? Ṣé èyí tá à ń sọ yìí o?
Orí ọ̀rọ̀ ọ́fíìsì ni iṣẹ́ ti pọ̀ jù.
Àtìgbà yẹn lèmi àti wọn ti bẹ̀rẹ̀. Oyún ẹlẹ́kẹfà tó ṣẹ́ fún mi. Ní dókítà jẹ́ kó yé mi pé womb mi ti wà damage. Pé mi ò dé lè bímọ mọ́. Àti àyà mi, ọkọ yìí ti báyé mi jẹ́. Ayé kò ló bàjẹ́. Ayé mi, ayé mi ni. Imú mà níkà o. Imú níkà. Imú mà níkà o. Ọlá mi pọ̀ sí i. Imú níkà kò jẹ́ ká gbòòrò àṣebí. Wọ́n ṣe fún ẹ. Kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve kan tó tó yìí? Kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve kan tó sọ fún mi tó tó yìí? Ah! Such wickedness. Ó dé wo mi sùsùsù. Ó dé
Lè wo mi ṣoṣo. Ó lè ṣàdúró eléyìí fún mi.
Jọ̀ọ́, torí Ọlọ́run. Jọ̀ọ́. Èṣù ni, èṣù.
Nígbà gbogbo nǹkan tó ṣe fún mi. Kí ni
Èṣù, èṣù.
Ah! Love you, why? Why? Baby, why? Why?
Èṣù ni, ò ṣe nǹkan kan fún mi. Èmi ni mo ṣe nǹkan fún ẹ. Èmi ni mo bá yí ara mi jẹ́ jọ. Ọmọ yìí ó tàn mí jẹ ni jọ.
Yẹ́misí! Yẹ́misí, you! Ah! Gbogbo ilé ìlú gbé pamọ́ fún mi. Yẹ́misí! Ìkànnì ẹ. Ah, ìkànnì ẹ. Ọlọ́run á wọlá gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ lò. Tí mi ò fi kọ́ mọ́kàn, tí mi ò miss please me anytime. Ọlọ́run á jí pẹ̀lú ẹ. Yẹ́misí, you can kill me. And èmi àti ẹjọ́ máa wà nílé yìí. Wọ́n máa ṣe pé my love. Wọ́n máa pè mí ní my baby. You call me all sort of sweet names. Meanwhile, you've shared the better part of your body with my best friend. Yẹ́misí, Ọlọ́run ló máa dá fún ẹ. Àdàbí tó bá jẹ́ pé látọjọ́ tí mo ti mọ̀ ẹ́, tí mo ti fẹ́ ẹ́, àdàbí tí bá rí obìnrin mi láyé mi, Ọlọ́run ló máa dá fún ẹ. Yẹ́misí, ẹlẹ́dàá ló máa dá fún ẹ. I tell you. Ah! Ah! Pọ̀sí! Pọ̀sí! Ó láyà wọnú lé mi again. Lẹ́yìn tó ṣe yìí. Pọ̀sí! Pọ̀sí! Ìkànnì ẹ. Ìkànnì ẹ. Ìwọ gangan la fojú fẹ́ ni máa fọkàn fẹ́ ni. Pọ̀sí! Imú màá níkà o. Imú níkà kò jẹ́ kí n gbóòórùn irú èèyàn tó jẹ́ nítorí pé wọ́n gangan la ṣe bí. Pọ̀sí, àṣebí ni ẹ. Ìwọ mú ọmọbìnrin tó ti lò gbogbo nǹkan tó da lára ẹ̀ pátápátá ló ti ṣe báṣubàṣu, wá pàṣẹ fún mi, èmi wá gbé sílé mò ń kẹ́gẹ̀gẹ̀. My wife, my love, and you call yourself my best friend.
Ilé mi ti dàrú.
Ilé ẹ̀ ti dàrú. Ilé ẹ̀ ti dàrú. Okay, you wait for me. I'm gonna show you who I am today. Wait for me.
Dúró, Jídé, Jídé. Yẹ̀mísí, ìbọn náà wà lọ́mú yẹ o. Ìbọn ni o, ìbọn ni o, tó bá dẹ̀ ni ó máa pa mí ni o. Ah!
End your life. You just wait for me. Wait for me. Just betrayer. And you. You. Yẹ́misí.
Oh, ọkọ mi. Ọkọ mi jọ̀ọ́.
Ẹ kí ló pè mí?
Ah, I'm sorry.
Lẹ́yìn ẹ̀ tí bá gbọ́ tó sọ. Yẹ́misí, it's okay. Má sunkún mọ́. Yẹ́misí, má sunkún mọ́. You don't need to cry. Má ṣe fún ọ̀ fún ẹ. Má fún ẹ ní wákàtí 2. 2 hours. Yẹ́misí, mo fẹ́ bá inú ilé yìí mọ́. Get out of my house. Tí má bá ẹ, I swear to God, I'm gonna kill you. Try me.
Oh, baby.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàsán láti bò.
Orúkọ ti tèmi ni Dáramọ́lá Johnson láti Olóko Police Station.
Kí ni nǹkan tí mo lè ṣe fún yín?
Nígbà tí ilé ẹjọ́ ti jẹ́ kó yé wa wípé ẹ ní ẹ̀tọ́ tàbí lè mú ohunkóhun Kúrò nínú ilé yìí ní èyí tó já sí wípé ẹni tó lẹ́rú ló lẹ́rù, ẹni tó lẹ́rù òun ló lẹ́rú.
Kí ni tí mo gbà lẹ́yìn sọ?
Láti ṣe ní àǹfààní láti wọnú ilé ìmọ̀ tàbí láti lọ sí ilé iṣẹ́ tí ó jẹ́ ti bàbá ìyàwó yín.
Ẹ̀rọ, ṣé ẹ mọ nǹkan tí ẹ̀ ń sọ ṣá? Ìyàwó mi lè máa ń sọ̀rọ̀ ẹ̀, inú ilé mi mà ní.
Àwọn náà mọ̀ sí.
Lóòótọ́ ni. Ó mọ̀ sí. Ó mọ̀ sí.
Darling, ó mọ̀ sí kán lé mi kúrò nínú ilé.
Yes. Àti pé sórí gbogbo nǹkan tí wọ́n sọ fẹ́ kó ṣe, ó better kó rọra comply. Tí ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa embarrass ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ ní embarrassment, rọra jáde.
Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi, ó lè ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ ó mọ̀ pé mi ò lẹ́bí, mi ò lára, ìwọ náà lẹ́bí mi, ìwọ náà lára mi.
Ìyá.
Ó dẹ̀ mọ̀ pé gbogbo iṣẹ́, gbogbo wàhálà tí mo ṣe láyé mi, ilé iṣẹ́ bàbá yìí náà ni mo ṣe sí. Àmọ́ ò lè òkan kò lè di ọ̀sán kan òru kan kò dẹ̀ ní kí n jáde, níbo ni mo fẹ́ máa gbà lọ? Ẹ́ àwo jọ, mo fi orí ọmọ tó wà láàrin mi àtẹ, mo fi bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run dáríjì mi, á yanjú ọ̀rọ̀ yìí.
Èmi náà fi rí àwọn ọmọ mẹ́fà tó rán lọ sọ́run, mo fi bẹ̀. Just go. Go out of my life. I don't want to see you again, please.
Mr. Gbọ́lágadé, ẹ move.
Ẹ pọ́nra yín lé.
Ọ̀rọ̀ àárín mi àti ẹ̀ kò yẹ kó máa sọ́ǹtà báyìí.
O gbọ́ nǹkan tó sọ náà, wọ́n ní kó jáde.
Kí n kúrò nílé.
You heard them. Àbọ̀ ògbọ́n wọn ìgbà tí kì í ṣe pé tí ń dùn ẹ̀. Wọ́n ní kó máa lọ, máa lọ, èmi kò fẹ́ mọ́tẹ̀.
Gbogbo àwọn aṣọ mi, nǹkan kan, àwọn personal effects mi tó wà nílé ńkọ́?
Please, can you just get up?
Kó sì máa látúnṣọ.
Oh, my car keys.
Kọ́kọ́rọ́ mọ́tò yẹn.
Mọ́tò.
Mọ́tò yìí náà. Nǹkan tó tọ́ sí yín.
So inú gbogbo ilé yìí, nǹkan tó tọ́ sí mi rè. Mo gbé mọ́tò wọnú ilé yìí. Báwo ni ṣe máa rìn ẹsẹ̀ jáde?
Bá ṣe wẹ̀, tó bá wẹ̀, tó bá fẹ́ fò kò fò, tó bá fẹ́ swim kò swim, tó bá fẹ́ wọ train kó tó jáde ní báyìí. It's all yours. Kó tó bá wẹ̀ ni kò ṣe.
Uncle, ẹ move.
Just go.
Dára ire, ara ire ni kò fi mí dá. Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Alára ire mo bẹ̀ ọ́,
Fi mí dára ire, ara ire ni kò fi mí dá.
má ṣe fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Kọ́mọ aráyé má ṣe wò mí láwò sunkún. Ọmọdé mi ò mẹ́wẹ́lẹ́wẹ́, ọmọdé mi ò mọ̀wé lówe, mi ò dẹ̀rẹ́ ní fi hàn mí. Ká tó sọ pé wọ́n á fi lé mi lọ́wọ́.
Thank you very much, officers. Thank you. Yeah, thank you. Ẹ ṣé gan ni. So I'll see you there. Okay.
Ara tí ó wù mí ni kò fi mí.
Ha! Ha! Mo dáràn láyé mi. Ẹ́ ṣé gbàdúrà tó tó yìí ni ìwọ ọmọ ìgbédánwò? Ha! Wẹ̀lẹ́dàá mi o. Mo gbé, mo gbé, mo gbé ilé ayé mi. Ṣé gbàdúrà tó tó yìí ló ṣe ìwọ ọmọ yìí? Ha! Kó tó di pé bàbá ẹ jọ́ lọ́hùn nípè tó fi kú ṣàgbà mi, ò lè lóhùn bá rú ẹ̀ lọ́wọ́ mi. Ó dẹ̀ mọ̀ pé wọ́n púpọ̀ rè lọ́wọ́ mi. Níjọ́ tí bàbá ẹ̀ ti ṣaláìsí, ìjọwọ́ lẹ́nìkan bí báyìí kó máa wọlé jáde, kó máa wọlé jáde bí ilé aṣẹ́wó. Ah, ó dójú tì mí o, ó ti pa mí.
Mummy, mi ò mọ̀ mọ̀.
Ìwọ ò mọ̀ọ́mọ̀, ó mọ̀ọ́mọ̀ ló ń wọlé jáde láàrin ọkùnrin méjì, ọ̀rẹ́ kan náà. Tẹ́ ẹ̀ ń ṣe bàjẹ́, tẹ́ ẹ̀ ń ṣe dọ̀tí, tẹ́ ẹ̀ ń ṣe jápajàpa kiri láyé mi. Ó ti bà tèmi jẹ́, gbòòrò ti dójú tì mí ń tà. Ẹ́ ìwọ ọmọ mi tó ẹ́ pé rẹwà, tó ẹ́ pé ṣe ló yẹ káwọn ọkùnrin oríṣiríṣi máa bí ká máa lé wọn. Ṣó ọ̀rẹ́ èèyàn ni?
Ọlá mi pọ̀ sí i, mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ Jídé.
Gbẹ́nu ẹ sọ̀hún, tó bá mọ lámì pọ̀ sí, kí ló dé tó ṣe kúkú fóun? Kí ló tún tiẹ̀ dọ́dọ̀ Jídé?
Ó ti máa rí i.
Tó bá dẹ̀ má rí nǹkan, ó gbọ́dọ̀ rìn síwájú ni kò wá àwọn tiẹ̀ síwájú, kò pọ̀ síwájú, kò wọ́jà tiẹ̀ sókèrè.
Mummy, ẹ lè understand.
Ìpọ̀nrí máa pọ̀pọ̀ àwọn bàbá ẹ̀ ní òní understand. Tí mi bá kàwé, ṣé orí mi kú ni? Ṣé orí mi kú ni? Ẹ ìwọ ọmọ yìí, ó dá níbo ni mo fẹ́ gbọ́rọ̀ ayé mi gbà báyìí? Kí ni mo fẹ́ sọ fáwọn èèyàn níta kò ṣẹlẹ̀ sí mi? Ojú ti tì mí, ojú ti tì mí ooo, wọ́n lọ́wọ́. Èmi rèé láyé mi, níbo ni kí n yà sí báyìí wọ lọ́hùn? Ẹ́ ah, má ṣe o, má ṣe o.
Jọ ọkọ mi,
Kò yẹ kí n kúnlẹ̀ fún ẹ, àwọn ẹlẹ́dàá ẹ̀ ni mo kúnlẹ̀ fún.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ jọ̀ọ́, ẹ dìde náà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Jẹ́ n sọ̀rọ̀ mi.
Ẹ jọ̀ọ́.
Jọ.
Ẹ jọ̀ọ́, a ní kẹ́ dìde, ẹ jọ̀ọ́.
Ó dà. Ojú ò ní tiẹ̀. Ọmọ alágbèéga síwájú lágbára Ọlọ́run, ò ní dẹni ẹ̀yìn. Ọlọ́run bá máa pọ́n ẹ lé, bó ṣe ń pọ́n mi lé, Ọlọ́run máa pọ́n ẹ lé ni. Ọkọ mi, ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni mo bá wà. Mo mọ̀ pé Yẹ́misí ṣẹ̀ ẹ̀. Nǹkan ẹ̀tẹ́ ló ṣe, kò yẹ kí n tiẹ̀ ní mo dé bíbá ẹ̀ pé mo fẹ́ wá bá ẹ pé kò jọ àbí kò má jọ. Àmọ́ ṣàmọ̀ pé òun púpọ̀ lọ́wọ́ mi. Òun nìkan mò ń wojú ẹ̀. Ṣàánú mi ọkọ mi. Ojú ò ní tiẹ̀.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde màmá.
Jọ.
Ẹ jọ̀ọ́.
Ó ṣe.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé nígbà tí Yẹ́misí délé ẹ rápá pé wọ́n nà?
Rárá o.
Àbẹ̀ rí bóyá ojú ẹ̀ ya àbí wọ́n yá nígò àbí anything ṣe rí?
Rárá o, Ọlọ́run ò jẹ́.
Ṣé èmi fúnra mi wá bá yín, àmì mo gbé mọ́tò mi, mo wá délé yín, mo dẹ̀ wọnú ilé wá bá yín pé à Yẹ́misí ṣẹ̀ mi ò ṣe mo sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀ o bàbá mi.
Tí n bá ti ṣe bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé mi ì fẹ́ jẹ́ kẹ́ dá sí ni. Yeah, mi ì fẹ́ kẹ́ dá sí ni. Tí bá fẹ́ kẹ́ dá sí, màá wá fẹjọ́ sùn yín. That is one. And two, mi ní fẹ́ kẹ́ dá sí, ẹ ṣàfihàn àti Yẹ́misí sílẹ̀. Nǹkan tí mo fẹ́ ni pé kí Yẹ́misí ṣe tiẹ̀ lọ́tọ̀ báyìí, kí èmi náà ṣe tèmi lọ́tọ̀.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣe tiyín lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ti kọ yín pọ̀ mọ́ra. Ẹ jọ̀ọ́ máa bára yín dojú alẹ́ ní ìjọ ọkọ mi.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wo mi, wọ́n kọ́ mi dáadáa, mo dẹ̀ gbẹ̀kọ́, èmi fúnra mi tí wàá túnra mi kọ́.
Á dà fún ẹ.
Ẹ mi ò ní fẹ́ disrespect yín rárá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, tẹ́ ẹ bá mind, ẹ máa lọ, ẹ kúrò nínú ilé mi.
Ọkọ mi, jọ ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi torí Ọlọ́run, ojú òní tiẹ̀. Torí tọlọ́run ọba, ojú òní tiẹ̀, foríjì ìyàwó ẹ̀.
Ẹ jọ̀ọ́ mọ́mì, mo ń rọra sọ, mo ń farabalẹ̀ sọ, mi fẹ́ kó di bíi pé mo rude.
Jọ torí Ọlọ́run, torí Ọlọ́run.
Mọ́mì, ẹ má bínú, tẹ́ bá jáde kẹ́ sílẹ̀.
Mi ni mo wá ṣẹlẹ́yà báyìí wọ Ọlọ́run. Mo tẹ́ mi ò dùn bẹ́ẹ̀. Ó dáa. Ṣé o? Má bínú ṣá, má bínú o, máa tún ìpadà wá. Má bínú ọkọ mi. Jọ abópe mi.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ara ire ni kò fi mí dá.
Fi mí dára ire ẹlẹ́dàá mi.
Ara ire ni kò fi mí dá.
Má jẹ́ mọ́ kóró láyé mi o.
Ara ire ni kò fi mí dá.
Ṣe mí lógo àìdíbàjẹ́.
Ara ire ni kò fi mí dá.
The Lord of possibility.
Ara ire ni kò fi mí dá.
Unchangeable changer.
Ẹ̀gbọ́n,
Ara ire ni kò fi mí dá.
ẹ̀gbọ́n,
Mi ò fẹ́ ọtí kankan mọ́, ṣùgbọ́n.
ẹ̀gbọ́n, ẹ wá máa lọ, a fẹ́ clean.
Ẹ fẹ́ ṣe clean.
Ẹ̀gbọ́n, àní ẹ wá máa lọ sí ẹ̀, a fẹ́ clean.
Ẹ fẹ́ clean. Ẹ wá clean o. Ẹ gbé ọṣẹ àti kẹ̀kẹ́ wá pẹ̀lú omi kí wọ́n máa clean sí yín lọ. Ìránṣẹ́ kan kò yìí dí kan lọ́wọ́. Ọtí làwọn á mu. Ẹ̀yin fẹ́ clean. Àbí?
Ẹ̀gbọ́n, màá pe security fún yín o.
O ní?
Màá pe security fún yín.
Torí ńgbà tó ní kí n máa lọ, kí n máa lọ fẹ́ clean. Ṣé ẹ lè da gbogbo ọtí tó wà níbí báyìí mu tán ni? Ah, what are you saying now? Ṣé ẹ lè dá mu tán ni? Ṣé báwa náà là ń bá yín mu? Ṣé ẹ lè dá mu ni? Mo bẹ̀ mú ṣé ẹ lè dá mu sí ẹ bá ní ká tẹ̀lé everybody lọ. Níbo ni mo fẹ́ máa lọ? Níbo ni mo fẹ́ máa lọ? Wait.
Ṣé kí n pe security fún yín lẹ́fẹ̀ẹ́ ni àbí?
I don't really understand. Okay, I'm going with my bottle and I will go with this. Tí n bá ṣe tán, màá kó padà. Yes. Èèyàn lọ tí ń sìn, èèyàn mú tán, ẹ fẹ́ close, ẹ fẹ́ clean. Tí mo bá dẹ̀ fi ṣubú, you are in trouble. Kò wú ẹnu ẹ̀mí àtẹ́jọ́ wa yẹn. Ẹlẹ́nu gbígbẹ bí ẹsẹ̀ arọ, ẹ̀mí ni màá dìde.
Ẹ̀gbọ́n wá pẹ́.
Okay, no wahala.
Ara ire ni kò fi mí dá.
Ṣe mí lógo àìdíbàjẹ́.
Ara ire ni kò fi mí dá.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Báwo ni ọkọ mi? Kí ló ṣe ẹ́?
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Máma kó bá mi wọ ọmọ yìí. Kí ló ṣe ń ṣe ẹ́? Oyì, ó yá, fọwọ́ sábíà ẹ̀ kó fi ra ojú. Fọwọ́ kọwọ́ bọnú ẹ̀ báyìí kó fi ra ojú ẹ̀. Ó yá, ó máa rọ̀ ẹ́ nísìn. Ó yá, fọwọ́ bọ̀. Pẹ̀lẹ́, dìde dìde dìde. Yé ìyá mi dé lóun ní jẹ́ kórìí mi burú. Yé.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ ǹlẹ́ o.
Ọ̀rọ̀ àmà.
Yẹ́misí, ọlálejò.
Yẹ́misí, you are pregnant. For who? I mean, ta ló lóyún?
Ìwọ ló ní, ìwọ ló lóyún. Torí kò ju bí ọ̀sẹ̀ 2 tó lé sí bíbáyìí tó ní kó máa lọ. Ló bẹ̀rẹ̀ sí ní síìkì, ló ń bì, lára ẹ̀ ń gbóná, á ṣáà máa bì, á máa bì. Ni mo bá gbé lọ sí ti dókítà. Nígbà tí dókítà dẹ̀ ló ti lóyún, àpè fóònù ẹ títí tí ò gbé fóònù, ò dá wa lóhùn. N bá sọ fọlọ́run pé wọ́n Ọlọ́run, ọmọ yìí, ọmọ ẹ ní orúkọ ẹ ló máa máa jẹ́, ọmọ Ọlọ́run ni ló máa máa jẹ́. Mo dẹ̀ ní mi ní bàjẹ́, màá filẹ̀. Mo jèrè tèmi nìyẹn.
Mọ́mì, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé rí nǹkan míì tiẹ̀ ló gbé mi wá bíbá actually. Mo lálàá sí Yẹ́misí ni. Mo wá wò pé ta bá ń jà bí kákúkọ. Àlá tí mo lá yẹn ò dáa rárá. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n wá sọ fún pé wọ́n ní kó gbàdúrà kó dẹ̀ gbààwẹ̀. Mi ò mọ̀ pé Yẹ́misí ti lóyún. Mọ́mì, ó dá mi lójú pé ẹ̀ ní dá mi lẹ́bi. Nítorí pé tó bá jẹ́ ẹ̀yin ni ìyá tó bí mi lọ́mọ, tẹ̀lé gbọ́rù nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ faraya jù báyìí lọ. Torí, I mean, Yẹ́misí hurt mi gan. Ó hurt feelings mi.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Ọmọ àlè èèyàn ló ń rínú tí kì í bì. Ọmọ àlè dẹ̀nà ń bẹ̀ tí ò ń gbọ́. Nígbà tí mi ti lè máa bẹ̀bẹ̀, òótọ́ ni kì í ṣe ń tó bójú mu rárá rárá. Èmi gan ò lè gbárù ẹ̀. Àmọ́ bí mo ṣe ti ń bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́ bẹ̀ ẹ́ bẹ̀ ẹ́, mo kúnlẹ̀ kúnlẹ̀ nu ilé ọ̀ṣà rí bó ṣe ṣe. Ni mo fi wò pé kàgbà ká mú fọlọ́run. Ṣó ti yẹ? Kò dùn mímì náà, ìfẹ́ kó ṣe bẹ́ẹ̀.
Kò sí problem.
A dúpẹ́ fọlọ́run.
Pọ̀ sí.
Yẹ́misí, o ti lóyún.
Ẹ ó bímọ ni. Kí ló ń wá?
Pọ̀ sí, o tún wá bíbá ẹ̀. Ṣé bó ṣe máa ń wá rèé?
Ọlọ́run ò jẹ́ kí wá bí o. Ibo ló ń gbọ́ wèrè, òun wá bí. Kí wá bí o.
Ẹ ṣe rí, ó tiẹ̀ ti dà. Ọlọ́run ti ṣe ìdájọ́ ẹ̀ bó ṣe tọ́. Àtiwọ́ àti Yẹ́misí náà ni mo ti ń wá káàkiri látọjọ́ yìí. Gbogbo èrò ọkàn mi tiẹ̀ ni pé kí n kọ́kọ́ wá bá òun bì, kí n dẹ̀ wá bí n ṣe máa rí ìwọ náà láti bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Kò sẹ́ni tí mo lérò burúkú sí nínú yín. I actually thought I could eat my cake and still had it, but I could not. Torí Ọlọ́run, ṣe ni kẹ́ ẹ dáríjì mi. Èmi kọ́, ibùjókòó ayọ̀ ni mò ń wá fún Yẹ́misí ni mo ṣe ní kí wà tẹ̀ kẹjọ wà pọ̀. Mi ò mọ̀ pé past yẹn máa padà haunt mi. Torí Ọlọ́run, ìwọ náà dẹ̀ jọ̀ọ́, torí Ọlọ́run dáríjì mi. Ẹlẹ́dàá rí pé mi ò lérò òbí sí ẹ, ṣùgbọ́n eré ni mo wá fún ẹ. Àtọjọ́ ìmú kan rìn káàkiri ni, èmi fúnra mi ò rí ibì kankan dúró sí.
Ó ń pẹ́ kó tó rìn kú kí ni?
Ẹ wo pọ̀ sí, èmi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ rò. Kò sí nǹkan kan, mi ò ní business kankan pẹ̀lú ẹ. Ọlọ́run ọba ti dá èmi láre. Mi ò ní business pẹ̀lú ẹ. Ọlọ́run ṣe, ìyàwó mi ti lóyún, èmi dẹ̀ ni mo lóyún. Ok, gbogbo nǹkan tó bá wùn kójú ẹ rí kò kàn mí. Ọlọ́run á foríjì ẹ. Èmi ò ní problem pẹ̀lú ẹ, mo ti foríjì ẹ. I don't have a problem with you.
Ó yá, ó yá, ó yá, ó yá.
But that's just it.
Ó yá, máa lọ. Ó ń pẹ́ kó tó rìn kú. Ó yá, ó yá, ó yá. A ní o máa lọ.
Màmá, ẹ má jẹ ẹ má jẹ rìn kú torí Ọlọ́run màmá.
Máa lọ, mo fẹ́ gbálẹ̀ lé mi. Máa lọ. Mo ní o, máa kó gbálẹ̀ bọ̀.
Ó dẹ̀ máa lọ bó ṣe sọ yẹn náà.
Kó gbálẹ̀ bọ̀. Ó fẹ́ kú bí fàyè. Ó ń pẹ́ kí géètì tó ṣá ẹ lẹ́sẹ̀ dànù. Ó ló ń ṣe olóhùn rìn. Ta ni òrìn kú? Òrìn láti bí lọ Màídúgùrí olóòrìn. Ó kọ́ mi sí rònú láti jọ ẹ̀. Pẹ̀lẹ́ bàbá mi. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ṣe mi ìbínú o, mi ìbínú ọmọkùnrin yẹn kó ó máa kú gífà ni.
Fi mí dára ire, ara ire ni kò fi mí dá. Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Alára ire mo bẹ̀ ọ́,
Fi mí dára ire, ara ire ni kò fi mí dá.
má ṣe fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Kọ́mọ aráyé má ṣe wò mí láwò sunkún. Ọmọdé mi ò mẹ́wẹ́lẹ́wẹ́, ọmọdé mi ò mọ̀wé lówe, mi ò dẹ̀rẹ́ ní fi hàn mí, ká tó sọ pé wọ́n á fi lé mi lọ́wọ́.
Fi mí dára ire. Dára ire, ara ire ni kò fi mí dá.
Ara tí ó wù mí ni kò fi mí dá o.
Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Má fi mí ṣe yẹ̀yẹ́ lójú ọ̀tá mi. Ara mi ò rí ọrí o, mo rí mú ètè bọ́ sọnù. Mo tó kó oroko dókò rokoto, eré bẹ́dùn mi nílẹ̀ òdọ̀lẹ́. Ẹgbọ́n ṣàìmọ̀ ṣe mí ní.
Ṣé ẹbí mi dára ire, ara ire ni kò fi mí dá.
Ní kò fi mí dá bàbá o,
Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
má fi mí dára ẹkún bàbá. Mo jí kéré, mo rìn kéré, mo mọ̀rìn àṣà rìn lẹ́sẹ̀ méjèèjì. Mo délé olúwẹ̀rí wọ́n fún mi lómi mu, nítorí òǹgbẹ ń gbẹ mí. Omi ni mo mu tó sápá mi lórí o.
Ara ire ni Fi mí dára ire, ara ire ni kò fi mí dá.
Ara ire ní bàbá o, máa gbọ́ o.
Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ọlọ́run má kọtí ikún sẹ́bẹ̀ mi. Àṣìṣe mi gbé mi débì kan, ó dé koríta kò yé mi mọ́. Mò ń pòyì bí omi inú ẹ̀kú. Ẹgbọ́n ṣé ẹbí mi ni, àbí kádàrá mi ni o.
Fi mí dára ire, ara ire ni kò fi mí dá.
Ara ire ni kò fi mi dá bàbá o.
Ẹlẹ́dàá mi máa gbọ́ o, má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Mo bẹ̀bẹ̀ sí ọ bàbá. Má fi mí dára tí ó pa mí lẹ́kún o.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Bàbá má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Àrà ire ni kò fi mí dá o.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Olúwa fi mí dára ire o.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Àrà tí ó wù mí ni kò fi mí dá o bàbá.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Àrà tó máa wù mí ni kò fi mí dá o bàbá.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ẹkún alẹ́ èmi ò fẹ́ láyé mi.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Má fi mí ṣe yẹ̀yẹ́ lójú ọ̀tá mi o.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Kódà má fi mí ṣe yẹ̀yẹ́ lójú ọ̀rẹ́ mi.
Má fi mí dára tí ó pa mí lẹ́kún.
Ẹkún